The last election, I went to where I usually vote. And behold, a woman over 80 just standing in my front when money was being distributed. Kí n sọ Yorùbá, wọ́n ń pín owó. Ìyá fi mí sílẹ̀, ó lọ gba owó. Mo wọ kásọ̀kì, mo dé fìlà tí mo máa ń dé nítorí òòrùn. Kí ni ìyá sọ ìgbà tí ìyá dé? Ìyá ní bíṣọ̀bù ó jẹ́ yọ agbátẹrẹ náà. The last election, I went to where I usually vote. And behold, a woman over 80 just standing in my front when money was being distributed. Kí n sọ Yorùbá, wọ́n ń pín owó. Ìyá fi mí sílẹ̀, ó lọ gba owó. Mo wọ kásọ̀kì, mo dé fìlà tí mo máa ń dé nítorí òòrùn. Kí ni ìyá sọ ìgbà tí ìyá dé? Ìyá ní bíṣọ̀bù ó jẹ́ yọ agbátẹrẹ náà.
Just standing.
The last election, I went to where I usually vote. And behold, a woman over 80 just standing in my front when money was being distributed. Kí n sọ Yorùbá, wọ́n ń pín owó. Ìyá fi mí sílẹ̀, ó lọ gba owó. Mo wọ kásọ̀kì, mo dé fìlà tí mo máa ń dé nítorí òòrùn. Kí ni ìyá sọ ìgbà tí ìyá dé? Ìyá ní bíṣọ̀bù ó jẹ́ yọ agbátẹrẹ náà.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ah, kò máa gbọ́dọ̀ wó. Onílé wò ó. Ọlọ́gbọ́n ayé o, ẹ sún mọ́ bí. Olóyè ayé, ẹ má bá mi ká lọ. Ẹ ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ mi. Mo ní igi ńlá mẹ́rin ìgbò, igbó ìmá mi wò lọ. Àràbà yìí wọ́n gbìyànjú kò dọ́gbọ́n kó wà láyé lọ. Igi ayọ̀ wà lóhùn tó máa fi ṣàràbà lóore. Oníwíwọ́ ní kàràbà yìí lọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó, kò má gbọ́dọ̀ wò.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ṣọ́dá àwọn sọ Fúlàní wọ̀nyí bó ṣe ń pa wá. Ṣọ́wọ́ sùn ọmọ Adéyẹmọ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní. Àwọn àgbààgbà ikọ̀ kò túra, odò sì wá kó wà láyé lọ. Ó má ṣe òye, kò má gbọ́dọ̀ wò.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Èrò bá mi kọ́ dé mọ́. Èmi kí ọmọ yìí yọ ilẹ̀ akíkanjú ọkùnrin o. Èrò bá mi kọ́ mọ́ ní ipò rẹ̀. Ìlú màmá màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rókun màmá ṣoṣo. Sunday ẹyẹ tó bá ṣe kí ẹ ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe fún ọmọdé mọ́ ni ṣe bí yẹn ò kọ́ mọ́ lágbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹ̀bọ̀n jẹ́. Adéyẹmí yóò sọ fún ọmọ láìda. Kìkì orí tó mọ́ ní wípé Yorùbá nation yìí ló ìgbà kìíní. Ẹ̀dá bí rẹ̀ ṣọmọ òye. Kò máa gbọ́dọ̀ wò, kò máa gbọ́dọ̀ wò. Onílé.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán gangan? Àwọn kan sáré kó lè dára. Èrè kó bàjẹ́ kọ́kọ́ mi làwọn kan sá. Ṣó dára bí dára ṣó ìwà lókun. Yorùbá, ẹ̀rọ kẹ́lọ́ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀sán lọ́mọ ọ̀sán ìwà bá. Kò máa gbúdọ̀ wọ́. Àwọn ilé gbúdọ̀ wọ́ láwùjọ. Ó yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo. Ó ti sáwọn jẹ̀kẹ́ wá jọba. Ìran láwọn àgbààgbà ìgbèdá níjó kiri. Wọ́n máa ṣe ó ẹ̀, kó máa gbúdọ̀ wọ́. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lòlẹ̀ ayé gbọ́. Lọ́ba lọ́ba lọ́yẹ̀ lọ́yẹ̀ Yorùbá, mo bẹ̀ yín, ẹ ṣàyè.
Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti láǹfààní àti tún darapọ̀ mọ́ wa ní ètò tí a fi ń kọ́ra wa lọ́gbọ́n, tí a fi ń bára wa sọ̀rọ̀, tí a fi ń sọ pé tí Yorùbá bá lọ kúrò nínú Nàìjíríà, kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀. Àwa kọ́ la máa jẹ́ ìlú lákọ̀ọ́kọ́ ní gbogbo àgbáyé tó ń béèrè fún òmìnira àbí ẹ̀tọ́ láti jáde kúrò nínú ìlú kan nítorí pé fún ìdí kan àbí ìdí kejì. Mo kí gbogbo wa nílé, mo kí yín lọ́sàn-án, mo kí yín láàárọ̀, mo kí yín nírọ̀lẹ́, níbikíbi tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ ètò tèní. Bẹ́ẹ̀ ni à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń bá wa tún ètò yẹn gbé, bíi bàbá wa Wo TV àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a ní lè dárúkọ. Ẹ ṣé gan ni. Ẹ túbọ̀ bá wa máa pín sí ibi tó yẹ kó dé fún àǹfààní àwọn tó ń rí broadcast ẹ̀, not literally. Èyí tẹ̀ ń wò wá, bẹ́ẹ̀ bá fẹ́ pín, ẹ̀ pín, bẹ́ẹ̀ dẹ̀ pín, kò matter. But n tó máa ṣẹlẹ̀ ni pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo tún fi wọlé. Mo kí Elédùmarè, ọba tí ó jẹ́ ọba tó dá wa. Àwọn òyìnbó kọ́ ló dá wa, politician dẹ̀ kọ́ ló dá wa. Àmọ́ tí a bá gbé ìgbésẹ̀ nísìn, lásìkò yìí, ní wákàtí yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa tó wà nílé wá kọ̀ máa kó wọn wọnú ibi tí kò jẹ́ kó lọ. Wàhálà yẹn ò dẹ̀ ní kúrò nílẹ̀ nítorí pé ọrùn tiwa náà ló sì ń padà bọ̀ sí. Ìdí ta fi ń sọ pé tẹ bá wo àwòrán tó wà níwájú yín, ẹ rí i pé inú ìgò ni wọ́n kọ́ ọmọ Yorùbá sí àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń pera wọn ní One Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ mọ̀ pé àwọn British government ní 1914, àwọn ni wọ́n kó wa papọ̀ after tí wọ́n ti kó wa lẹ́rú for more than 200 years. That means pé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí nísìn, inú wàhálà yẹn náà la ṣe wà. Ẹ máa rí British government á máa fì síbí, á máa fì sọ́hùn. Àwọn ò fẹ́ kí Nàìjíríà kó pín, nítorí bí Nàìjíríà bá pín, kò ní tẹ́ wọn lọ́rùn. Àmọ́ ìbéèrè tí mò ń bí èmi àti ẹ̀yin ni pé, ǹjẹ́ àwa ọmọ aládé, ǹjẹ́ ayé wa wà lọ́wọ́ politician ni àbí àwọn òyìnbó amúnisìn? Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí, ìjẹ̀sìn kọ́ la gbé dání. Mùsùlùmí ò bá Kìrìsìtẹ́nì jà, a dẹ̀ bá wọn babaláwo jà, a bá wọn oníṣẹ̀ṣe jà. Bá ṣe ń kí ẹ̀yin Kìrìsìtẹ́nì, a bá yín jà, bẹ́ẹ̀ la bá yín sọ pé Yorùbá Nation ta fẹ́ kò ní sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ́yìn ìgbà tá a bá dá dúró tán. Ẹ̀sìn tẹ́ kúkú gbé dání náà nísìnyí, àǹfààní wo ló ṣe fún yín nínú Nàìjíríà? Bó bá fẹ́ jọ́sìn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nílẹ̀ Haúsá, ó níwọ̀nba tó lè ṣe, nítorí pé wọ́n allow pé kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tẹ̀ ń rí yẹn, àwọn ọ̀dà kan mọ̀ bọ̀. Nígbà tó Ọlọ́run ti fún wa ní làákàyè tó dá wa dáadáa, a ní sọ pé kò dá wọn náà dáadáa, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá wa. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Ọlọ́run ló dá Nàìjíríà, á máa dàbí ìgbà tó yẹ pé ẹ̀ mọ̀ tẹ́ ń sọ, torí pé tẹ bá ní làákàyè ni, ẹ̀yin máa lanu gbàgà gbogbo ẹ sọ pé Ọlọ́run ló create Nàìjíríà. Ẹ rí pé ọ̀ràn rúnrún nìyẹn. Ìdí ta ṣe ń sọ fẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé wa ni pé lótìtọ́ lódodo, a ní bú ẹ̀wọ̀n ẹlẹ́sìn kankan, àmọ́ tí wọ́n bá sì ń sọ fún wa pé Ọlọ́run ló dá Nàìjíríà, á jẹ́ pé adarí ẹ̀sìn yẹn kò ní làákàyè. It doesn't matter whoever it is, it doesn't matter which of the branches, which of the religious institution, because Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ẹ jẹ́ kí yẹn kọ́kọ́ máa yé wa dáadáa. Kò ní kankan ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹ yé máa pọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló create Nàìjíríà. Níbo lẹ ti rí yẹn sọ? Ta ló sọ fún yín bẹ́ẹ̀ pé Ọlọ́run ló create Nàìjíríà? That is a false statement that we must rebuke all the time. Níbikíbi tẹ bá ti ń jókòó tí wọ́n sọ fún yín pé àwọn alálẹ̀ máa tìyàn kan lẹ́yìn ló ṣe máa lọ jẹ Nigeria president, wọ́n waste time ara wọn. Alálẹ̀ ti anybody lẹ́yìn, nítorí pé alálẹ̀ ò sí níbi irọ́, kò sí níbi irọ́. Ẹ yé máa pe àwọn alálẹ̀, ẹ yé máa pe àwọn ancestors wa. Àwọn ancestors wa ti wọ́n ti fẹ̀yìn politicians sílẹ̀ tipẹ́tipẹ́, nítorí pé olórí burúkú jàǹbá àbáyé lẹ́yìn politician yẹn. Púpọ̀ nu yín, bíá díẹ̀, fraction díẹ̀ la lè sọ pé ó ní làákàyè, but èyí tó bá sì ń sọ pé ká wà nínú Nàìjíríà, pé Ọlọ́run ló dá Nàìjíríà, Ọlọ́run wo? Get out! Ọlọ́run wo? Ẹ̀yin lẹ máa ń jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí Ọlọ́run yẹn pé Ọlọ́run ò dá Nàìjíríà. Irọ́ tó pa láyé àtọ̀run nìyẹn. Ta ló ń jẹ́ pé Ọlọ́run? Kò dẹ̀ sẹ́ni tó kú tó padà rí gbogbo yẹn concept. Tó bá rò pé ẹ̀sìn tiẹ̀ nìkan ló wà lágbàáyé, you are fooling yourself. Ìwọ máa believe nínú ẹ̀sìn tiẹ̀, kò mí pé tó believe yẹn lọ believe ní China. Nǹkan kan làwọn bàbá ńlá wa ti ń ṣe kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. So bí ẹ̀kan bá wá ń sọ fún yín pé nítorí àwọn níjọ tó pọ̀, àwọn ní branches tó pọ̀, àwọn ọlọ́mọ̀jọ tó pọ̀, ìyẹn lẹ fi wá ń sọ pé kọ́lọ̀ Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà pín, understatement nìyẹn. Nàìjíríà ti pín. Ẹ yé máa jẹ́ kọ́tàn yín pé Ọlọ́run yẹn ẹ pray, we pray for Nigeria. Ẹ irọ́ nìyẹn, nítorí pé àmú ẹ má bínú ẹ̀ pé Yorùbá mi ìgẹ́ta sí bí ni, but confirmation kì í sọ lóyìnbó, ẹ̀rí ẹ̀hẹ́n, ìyẹn tí mo wá gangan nìyẹn. Ẹ̀rí ti fún wa pé òyìnbó, British government created Nigeria in 1914. Ìjọ ọmọ Ìgbò kọ́ là ń bá jà. Ìwọ tó bá ní problem pẹ̀lú àwọn ọmọ Ìgbò, ẹ lọ sort it out. Má gbé yẹn wá pé ọ̀rọ̀ Yorùbá Nation ẹ, àwọn Biafra à like wọn. Ìwọ like family ẹ ní, ṣé gbogbo family ẹ ló like? Àwọn Yorùbá politician tí wọ́n ń deceive àwọn èèyàn wa, ẹ point finger at them. Àwọn Yorùbá politician tó ń gba ìsọ̀ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa, tó fi di pé wọ́n náà wọ́n máa sọ di modern infrastructure. Nígbà tó kọ tán, ẹ lọ sí Tẹ́jú Oṣó, àwọn ìyá yẹn ò lówó láti gbà á. Àwọn politician á máa deceive àwọn Yorùbá. Àwa ní ká tètè jẹ́ kó mọ̀ pé deceiver ni wọ́n. So ẹ má jẹ́ kíyàn kan máa sọ fún yín pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ẹ fọlọ́run sílẹ̀.
Ẹ fọlọ́run sílẹ̀, ẹ yé máa pe Ọlọ́run nípèkúpè. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń pe àwọn ancestors, ancestors máa tẹ̀lé èèyàn kan ló máa fi lọ jẹ president Nàìjíríà. Ẹ̀ ń waste time ara yín. Àwọn ancestors tó ń bínú sórílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀ nítorí pé orílẹ̀-èdè burúkú ni, orílẹ̀-èdè jàǹbá ni, ó ti ṣe jàǹbá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ẹ̀yin lè máa wọ àwọn ìyá yẹn, ẹ lè máa wọ àwọn ìyá yẹn pé ah ah, pẹ̀lú gbogbo bá ṣe ń sọ yìí, kò yé wọn. Inú ìgò lọ́wọ́, wọ́n ti fi wọ́n sínú ìgò, wọ́n dẹ̀ ti tìgò yẹn, wọ́n gbókúta lé lórí. Àwa tí a ti ní làákàyè, àwa tí Elédùmarè tó ti mí sí wa lára, àwa tí ẹ̀sìn tí ó believe in, má dẹ̀ máa rò pé ẹ̀sìn ti ẹnìkan ló dájú tìyàn kan lọ. Àwọn kan ṣe Buddhism, àwọn kan ṣe Hindu, o ò gbọ́dọ̀ point finger. Gbogbo wa máa ta bá padà, olúkàlùkù máa lọ rojọ́. Má gbọ́rọ̀ ẹ̀sìn wá síbí pé torí pé àwa ń ṣe Kìrìsìtẹ́nì ní Nàìjíríà àti Mùsùlùmí. Ṣọfí pé yẹn ló ń ṣe ní China? Ṣọfí pé Chinese government ó ń follow kàlẹ́ndà tí wọ́n ń pè ní, ṣé Gregory calendar ló ń pè? Ẹ mọ̀ pé Chinese iṣẹ́ ìṣọdún tí wọ́n ní ẹ, nítorí pé àwọn hold the culture wọn. Àwa fẹ́ ta tiwa dànù nísìnyí nítorí n ta máa jẹ, nítorí n ta máa mú. Àwọn politician dẹ̀ mọ̀ tán ṣe. And they are not ready to back down, and we are not going to back down as well. Gbogbo wa ti jọ wọ ṣòkòtò kan náà. Ọ̀pọ̀lọpọ̀ á máa níwọ̀ ọ̀mọ̀rọ̀ sọ ẹ̀rọ. Àwọn ọmọ Yorùbá tó ọ̀mọ̀rọ̀ sọ, àwọn liberal làwọn yẹn, wọ́n ọ̀mọ̀rọ̀ sọ. Ẹ àmọ̀rọ̀ sọ náà ni. Ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ, ẹ̀yin náà sọ ti yín. Ẹ wo ibi tó kó wọn lọ for years, wọ́n á ní wọ́n ń ṣe nǹkan kan, irọ́ ló bá dé. Àwa ń sọ nísìnyí pé Nàìjíríà tó yìnbó create, kí ló dé ta ṣe fẹ́ para wa sínú ẹ̀? Ṣé àwa la ní Nàìjíríà ni? British ló create Nàìjíríà now. Why are we fooling ourselves? Why are we trying to deceive ourselves? Kí là ń parọ́ fúnra wa fún pé àwa la ní Nàìjíríà? Àwa kọ́ la ní Nàìjíríà. Nàìjíríà does not belong to us. Àwa kọ́ la ní Nàìjíríà. Ẹ fi Nàìjíríà tó bá wọn málà tó fẹ́ máa mú Nàìjíríà name yẹn lọ, ẹ jẹ́ kó máa mú lọ. But àwọn politicians wa, they know the truth, but they are not going to tell you the truth. So if you are waiting for the politician to come and tell you the truth, you will wait a very long time, a very, very long time. And they know the game very well. Poverty náà ni. They've locked people up. Farmers òun wá owó nísìn, wọ́n fẹ́ gbin nǹkan máa jẹ lóko, àmọ́ wọ́n ní. So whose responsibility to stop the politicians? Àwọn wo là ń dúró dè? Ẹ tún ń dúró de Ọlọ́run, ẹ ń dúró de àwọn òyìnbó aláwọ̀ funfun. Ṣé tẹ̀ máa fi ìpá àwọn òyìnbó yẹn fẹ́ràn wa tó yẹn ṣá? I pity some of you tẹ́ ẹ̀ tí gbé pẹ̀lú wọn. I can only pity you torí pé tẹ́ bá yẹ pé ẹ ti gbé pẹ̀lú àwọn òyìnbó, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ṣì ń gbé pẹ̀lú wọn bá ṣe ń sọ̀rọ̀. You think they care? Ẹ feel pé àwọn òyìnbó yẹn wọ́n care so much about us lọ́ ṣe ń fún wa ní peanuts. Àwọn òyìnbó care ní Belgium sọ pé ẹ ṣe jẹ́ ká fix refinery yín, ẹ ní láti máa gbépo yẹn wá sí Belgium, ká kọ́kọ́ refine ẹ̀ ká tó dá padà. Mélòó ní Belgium? But àwọn tó ní làákàyè, àwọn dákẹ́, torí àwọn kan ní làákàyè bọ̀wọ́ dákẹ́. Wọ́n ń wo ọ̀rọ̀ yẹn bí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ dọ̀tí là ń sọ pé a fi dá dúró lójú wọn. Wọ́n mọ̀, well educated people là ń sọ yìí o, but àwọn tó máa gbẹ̀mí yín inú Nàìjíríà ló wà, àwọn tí ẹ fi jẹ́ ká gbà yan sọ pé ẹ̀gbọ́n ẹ̀ kan ó yí ẹ lọ́rùn nígbà tó lọ sílé. It's because of this problem. Ẹlòmíà fẹ́ lọ́lé nísìn, á kọ́kọ́ gbàdúrà 21 days. Nàìjíríà nìkan ló fẹ́ lọ, ló máa kọ́kọ́ lọ sórí ẹ̀mí. Ṣé àwa nìkan la ṣẹ̀ ni? A ṣe wá gbẹ́sìn yẹn sórí tó tó yẹn, kí ló dé? Ṣé àwa nìkan? You think we are the only problem? Òfin ìpá àwa nìkan la ní problem. If we all fail to do the needful and stop it now, it will be too late, because lára àwọn family tiẹ̀ náà wọ́n máa sókè sínú ẹ̀jẹ̀. Mo ṣeré.
Bí nǹkan ṣe ń lọ yìí, ṣòro àwọn family ẹ̀ tí o kò rọra ń wò yẹn, ẹ̀ túbọ̀ máa send owó sílé, kò ní kọ́ bẹ́ẹ̀ máa kọ́ nǹkan kan lọ sílé. Ẹ̀ wọ́n ń dúró díẹ̀, wọ́n mọ̀ pé ó máa fẹ́ wálé níjọ́ kan. Ìjọ tó bá dé yẹn ló máa mọ̀ pé wàhálà wà níbẹ̀, nítorí pé ẹni tó fi sílẹ̀ tíjọba ò tọ́jú, tí wọ́n dẹ̀ send owó tó ní kó máa bẹ́ẹ̀ ṣe nǹkan kan, wàá rí i pé ó fẹ́ gba kinní yẹn, ó dẹ̀ ready láti gbẹ̀mí ẹ̀. Ẹ̀mí yàn jẹ́ nǹkan kan mọ́. Mo rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi Mike Ọlá. Kò ń ṣe pé à ń bá àwọn kankan jà nílé no, ẹ̀tọ́ wa la kúkú ń béèrè. Òun ló wà ń bẹ̀ yẹn, self determination, article 3, indigenous people, àwọn ló ń pè bẹ́ẹ̀, àwọn ẹ̀yà kan. Òyìnbó ló create Nàìjíríà. Ẹ jẹ́ kí yẹn kọ́kọ́ máa yé wa. Tá bá ti lè understand pé kí ni purpose tóyìnbó ṣe dá wa papọ̀, what is the reason why for putting the Hausa, the Yoruba, the Igbo, why do you put everybody together? Kí ni ìdí tó ṣe kó wa papọ̀? If we can understand that, this movement or this Yoruba nation will go like that in no time. And we are all going to go different direction. We are not all going to be on the same direction. Different direction la máa fi débẹ̀. Diplomacy, that's fine. Gbàsgbòs, ara ẹ̀ náà ni. Restructuring, ara ẹ̀ náà ni. The constitution, ara ẹ̀ náà ni. Revolution, ara ẹ̀ náà ni. Everything will intertwine. Ẹ̀ ń pe Ọlọ́run lójoojúmọ́, ẹ̀ ní iná. Ẹ̀ ń pe Ọlọ́run lójoojúmọ́, ẹ̀ ní welfare. Ẹ̀ ń pe Ọlọ́run lójoojúmọ́, ẹ̀ ní standard education. Ẹ̀ ń pe Ọlọ́run lójoojúmọ́, ẹ̀ ní ọ̀nà. Ẹ̀ ń pe Ọlọ́run lójoojúmọ́, kò sí security. Àwọn òyìnbó ò dẹ̀ pe Ọlọ́run tó yẹn, but àwọn make sure pé àwọn ọmọ wọn, àwọn aráàlú wọn, wọ́n ní ẹ̀tọ́ látẹ̀tí lè bájọba sọ̀rọ̀ pé orí ẹ̀ ò dáa. Pẹ̀lú báwọn òyìnbó ṣe ní ẹ̀tọ́ tó, wọ́n tún ní right láti complain because kò tí tó wọn. Ìwọ tó ò tẹ̀ ní ẹ̀tọ́ kankan, bó bá tún complain, wá tiẹ̀ mọ́ ẹ̀wọ̀n, wá pa ẹ́, á dàbí ìgbà tó yẹ pé ẹ̀mí ò jẹ́ nǹkan kan rárá. Ẹ rí àwọn politician, bí aráàlú bá complain, wàá rán agbèrò, wàá ní kó lọ deal pẹ̀lú ẹ̀. Ṣẹ̀rí ẹ̀yin tí ẹni ẹ̀fẹ́ gbọ́, ẹni ẹ̀fẹ́ gbà, ẹni kí a tún máa lọ tayò pẹ̀lú Nàìjíríà nítorí pé election ń bọ̀. Àtọmọdé àtàgbàlagbà, I pity every one of you. Ṣẹ̀rí àwọn tó wà ń lé lákọ̀ọ́kọ́, tẹ bá rí wọn tó ń lọ sí káàkiri, tó ń lọ party, tó ń ṣe gbogbo ẹ̀, right? Wọ́n mọ̀ pé àwọn ò ní fọkànbalẹ̀, but party yẹn lọ́ fi lọ́n exhaust in tó wà lára wọn. Bẹ́ẹ̀ bá rí wọn, ẹ monitor wọn dáadáa. Gbogbo àwọn party tó bá ń lọ Nàìjíríà, àti tẹ̀yin náà ń ṣe, tẹ̀yin invite àwọn èèyàn, àti tó fẹ́ lọ ṣe, ẹni fẹ́ lọ ṣe ìyàwó, yes, ẹ máa ṣe gbogbo ẹ̀, but ẹ̀yin náà ẹ kàn jókòó níbi 10 seconds kẹ́ fi wo environment yẹn. Do you think all the people there are happy? Ìgbésí ayé irọ́ lẹ́ ń gbé, because ìwọ tí ò ń lọ sí party ní Èkìtì, ó mọ̀ pé láàárín Èkìtì wá sí Àkúrẹ́, ó mọ̀ pé kò ń ṣe Fúlàní ló lè pa ẹnìkan. Mọ́tò kan lè máa bọ̀ kó má ní brake, kó dẹ̀ kọlu mọ́tò tiẹ̀, instantly you die. But ẹ wá parọ́ mọ́ Ọlọ́run, ẹ níyàn kan ló ṣe é, ẹ ní ẹ ti gbàgbé pé títì tó yẹ kó ṣe tí wọ́n ò ṣe, tó yẹ kó máa monitor, tó yẹ kó máa clean. Ǹjẹ́ mọ̀ pé ìṣó kékeré, òkúta kékeré, ó ń fa accident? Kí lẹ rò pé wọ́n ṣe ń gbá títì yẹn continuously nígbà ní gbogbo all over the world? Nítorí pé wọ́n mọ̀ pé táyà tí mọ́tò tó ń sáré tó ń wà ní 80 miles per hour. Ẹ̀yin tẹ̀lé wá Nàìjíríà, ọ̀mùtí ní gbogbo yín. Ẹ ó ti mu Guinness bíi mẹ́fà, Aláàjì kíní ti tó, a ṣe ń lọ lórí títì yẹn ni. Alájà ṣe sùúrù. Aláàjì, ẹ ti mu Guinness bíi mẹ́rin, ẹ bá má tún mu brandy lé lórí. Mo ti ń gba títì yẹn, mo mọ gbogbo títì yẹn bó ṣe ń lọ. Ó ti gbàgbé pé títì yẹn wọ ọ̀tá títì yẹn, but òun kàn ń wò pé òun mọ títì, but òkúta kékeré á kọ̀ já táyà yẹn, á kọ̀ somersault. Ẹ rò pé Fúlàní nìkan ló ń pààyàn Nàìjíríà ni? Ẹ rò pé màá sọ pé Fúlàní? No, sórí títì yẹn fúnra rẹ̀ ó máa gbẹ̀mí yín. Àtẹ̀yìn tẹ believe pé kí Nàìjíríà continue, àìmọye nǹkan ló ń pààyàn Nàìjíríà. Tó bá tẹ̀ wá lucky, Aláàjì, Aláàjì, ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n wá gbé Aláàjì dé General Hospital. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ìyàwó Aláàjì pé ǹjẹ́ ní medical record Aláàjì? Ah, medical record Aláàjì, èwo lẹ́ ń pè bẹ́ẹ̀? Ẹ tálájì bá lọ sí hospital, ẹ bóyá bí Aláàjì ti ní àìsàn kan tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n wá gbé dé hospital, wọ́n lè pull record. Bí bá ní accident nísìn ní Scotland, wá pull record mi tó wà ní England, wá fi mọ orú nǹkan tó ń ṣe mí tẹ́lẹ̀, so that wá lè mọ orú nǹkan tó máa tètè fún mi. Ṣẹlẹ̀ yìí tí ẹ ní ẹ gbọ́, ẹ fẹ́ dá sí, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo yín lẹ máa jẹ breakfast. Ìgbà tó olúkálukú máa jẹ́ ló yàtọ̀. Olówó kan láàrin olòṣì púpọ̀. Àwọn tó máa pa yín, wọ́n ń wò yín láti inú mud house wọn pé ha, iná lọ tàn sílé aláàjì yẹn, ha, orí pásítọ̀ wa nìyẹn. Ẹ àwọn tó máa yanjú ẹ̀ wọ́n ń bọ̀. We are living a fake life in Nigeria. And our people will not listen. But ẹ̀yin tẹ́ ní làákàyè, ẹ̀yin intellectuals, ẹ̀yin university lecturers, ẹ̀yin teacher, ẹ̀yin olódodo tẹ́ mọ̀ òdodo, ẹ wá ń bẹ̀rù. Ẹni tẹ́ bá sọ, ìjọba máa gbé yín. Ẹni tẹ́ bá dá sí, ìjọba máa dá sí. Dead or alive, àsìkò Buhari, àsìkò kan ní ó máa lọ. Buhari tẹ̀ ń wò yẹn, dead or alive, it doesn't make any difference to us. Ó wà láyé, àní àmọ̀yàtọ̀ ẹ̀, kò sí láyé, àmọ̀yàtọ̀ ẹ̀, Ọ̀ṣínbàjò, àmọ̀yàtọ̀ ẹ̀. Ẹ lọ sí abúlé Ìkẹ́nẹ́, kẹ́ lọ wo bí ó ṣe rí. Ẹ lọ wo ìdílé tí Mákindé ti jáde. Ẹ lọ wo agbègbè yẹn, ẹ béèrè pé ǹjẹ́ àlàáfíà wà nínú Ọ̀yọ́ State. Ẹ wo gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá, hardly lọ fi ní 24 hours electricity. Níbo ló ti fẹ́ rí? Ọba aládé wọn níná tó wọnú ọgbà inú ilé ọba wá tan generator ṣáà ni. Ilé Ifẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n bí ẹ̀dá kó wà níta after 10 o'clock. Curfew wà. Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ tí bàbá wa Ọ̀jájá the second, kádé pẹ́ lórí bàbá, kásìkò yín kó rọrùn fún wa, àbí kí la máa sọ? Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, as I speak to you lẹ́yìn báyìí, curfew wà. Ẹ mọ̀ tán pè ní curfew, kó nílé jókòó sílé after 10 o'clock. It doesn't matter. You can keep one Nigeria, but one Nigeria will eventually extinguish you, will kill you. Kò ń ṣèpè. One Nigeria will kill you. Ìwọ tó ń wò mí yẹn, ẹ máa follow àwọn tó wà lórí social media tó ń sọ pé kẹ́ lọ gba PVC. What has the PVC done before? What has the benefit of the PVC? Benefit ẹ̀ òun lélẹ̀, ìyá 80 years old. Ẹ máa wonder pé kí ni ìyá 80 years old tó fẹ́ lọ dìbò tó wá ń pín owó, ó kúrò lórí line, ó wá lọ gba owó. Tó bá jẹ́ pé ìyá yẹn ń gba tó ń pè ní welfare allowances on a weekly basis at average of whatever can be figured in naira, she will not have to vote for anybody but her conscious mind. But our people, the Yorubas, are living, mo ò mọrú ayé tatẹ̀ náà ń gbé gan. We are living fake lives. Tẹ bá rí irú Bob D nísìn tó ń lọ báyìí, tó da gbádà bolẹ̀, tó ń take picture ẹ̀, tó ń ṣe fídíò ẹ̀, tó ń lọ báyìí, tó ń move báyìí, tó ń move báyìí, tó ń kí àwọn èèyàn. Bẹ bá rí àwọn politician yín, bẹ bá rí Ṣadé Ọkọ́ya, ìyẹn á máa ní kọ́ṣà tí kọ́ṣà tẹ wọ́ bí da kó dárìn láti ilé ẹ̀ dé Kódùmọ̀tà, Ṣadé Ọkọ́ya. But tó bá wà ní London, ṣé Metropolitan Police máa ń tẹ̀lé wọn ṣá? You are all stupid. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ní làákàyè. Tí e-money tó bá dé London láti Heathrow Airport, Àwa ní òun fẹ́ Metropolitan Police kó máa guide òun. Ó mọ̀ pé Nàìjíríà ni. And so much like that. Davido, mention any one of them. Think about anybody at random. The moment they're outside Nigeria, they do not need any security to protect them anymore. Because ìlú tó ń bọ̀ yẹn, wọ́n ti profile gbogbo wa. Bí ṣe wà nílùú yìí nísìnyí, wọ́n ní fingerprint wa lọ́wọ́. So tí crime bá ṣẹlẹ̀ ní bíbá yìí nísìn, they will narrow it down as quickly as possible to pinpoint ta ló lè commit crime yẹn. But ní Nàìjíríà lẹ́ni báyìí, nobody knows who is who. Everybody is just living a fake life. And part of that fake life, I guess, is this. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín. Bá ṣe ń kí àwọn ọba wa ládé, à ń sọ pé àwọn alálẹ̀ wọ̀ sí lẹ́yìn onírọ́. Kí ni mo sọ? Àwọn alálẹ̀ wọ̀ lè gbè lẹ́yìn àwọn onírọ́. Tó bá wá jẹ́ pàwa là ń parọ́ fáráàlú pé ká kúrò nínú Nàìjíríà, nítorí pé Ọlọ́run Elédùmarè tó dá wa kò dá wa pé ọmọ Nàìjíríà ni wá. Àwọn British ló wá sílẹ̀ wa, wọ́n wá sórílẹ̀-èdè wa, wọ́n dẹ̀ pè wá ní Nàìjíríà, á dẹ̀ gbà sọ́wọ́. But àwọn wá tó wá sọ fún wa pé clause kan wà níbẹ̀, tẹ bá gbé together, tó bá di 100 years, ẹ gbé yẹ̀wò, ẹ tún gbé yẹ̀wò, ẹ jókòó ẹ̀, ẹ tún yẹ̀wò dáadáa, ǹjẹ́ gbé ìgbésẹ̀ yẹn, ǹjẹ́ a lè move forward? A dẹ̀ ti wá rí nísìnyí pé okay, for 1914 títí di wákàtí ìgbé wa pẹ̀lú àwọn Haúsá àtàwọn ẹ̀yà tó kù, lóòótọ́ o lè má like àwọn Ìgbò, ẹ ká kúkú dá dúró. Ìgbò tó bá fẹ́ gbé láàrin wa, ká mọ̀ ọ́, ká profile ẹ̀. Àmọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní wákàtí, èèyàn kankan mọ who is who Nàìjíríà. Ẹ kàn ń sùn, ẹ̀ ń jí, ẹ̀ ń sùn, ẹ̀ ń jí. Ẹ mọ ẹni tó ń pè ní Nigerian because nobody know who is who. Àwọn kan ní àwọn ọmọ Ìgbò ló bá Èkó jẹ́, àwọn ọmọ Ìgbò ló bà Oǹdó jẹ́, àwọn ọmọ Ìgbò ló balẹ̀ Yorùbá jẹ́, wọ́n ṣe lọ sílẹ̀ wọn láti máa lọ ṣe development. Ẹ lè lé wọn. Kí lẹ fẹ́ lé wọn fún? No, kí ó ṣe jẹ́ àwọn ọmọ Ìgbò yẹn lẹ́ ń complain pé ẹ fẹ́ lé òyìnbó tó kó wa papọ̀? Kí ló dé tẹ́ point finger sínú òyìnbó yẹn lọ́wọ́ pé òyìnbó tó kó wa papọ̀ òun ló fa problem yẹn? Àwọn òyìnbó aláwọ̀ funfun, ẹ ọmọ pọ̀ àwọ̀ dúdú, Elédùmarè dá wa dáadáa. Kódà wọ́n ti jí DNA wa, wọ́n ti ń tún lò. DNA ọmọ Yorùbá, àwọn òyìnbó mọ àǹfààní ẹ̀, wọ́n mọ rírì ẹ̀, wọ́n ṣe Google. Ẹ̀yin ò mọ̀ pé ifá nìyẹn. Àwọn gbé ifá wa, àwọn fi ń gbègbè ayé tó dáa, wọ́n fi ń guide oríṣiríṣi. Ǹjẹ́ mọ̀ pé wọ́n ń fi ìṣẹ̀ǹbáyé, wọ́n fi ń ṣe tán pè ní ààbò ní gbogbo border wọn nílẹ̀ yìí? Ẹ bọ̀ kò ní yé yín, àwọn ò ní sọ yẹn fún wọ. Ǹjẹ́ wọ́n mọ̀ pé wọ́n ń rúbọ nílùú yìí? Ò gbọ́ rí. Àwa jókòó, ìfẹ́ ti lọ sí church lánàá nísìn. Ṣé nígbà tẹ kúrò ní church yẹn, ẹ ti lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí? Ẹ lọ bí iṣẹ́. Ah, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. So nígbà tẹ kúrò ní church lánàá, o mọ̀ pé àwọn èèyàn máa ń lọ síbi iṣẹ́ láàárọ̀ Monday. Ìwọ ọ̀dọ́ ni mò ń bá wì, ìwọ tó ń wò mí náà ni tó ń bínú. Àwa ló ń bínú sí, èmi ló ń bínú sí, èmi tèmi wà nílùú òyìnbó ló ń bínú sí, tí mò ń sọ fún ẹ pé tá a bá dá dúró, gbogbo iṣẹ́ tí o lè máa think of tó wà ní Nàìjíríà nísìnyí, orúkọ tiwa ló máa máa jẹ́, kò ní ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Ǹjẹ́ ìwọ mọ̀ pé Nàìjíríà ni kò jẹ́ kó fún ẹ ní visa? Ee, pẹ̀lẹ́, o kàn fẹ́ lọ kí àǹtí ẹ lamẹ́ríkà, wá wá decline, wá ń bínú, o ní àwọn ìyáálé ẹ ló ń ṣe ọ̀dẹ̀. Americans mọ̀ pé tó bá ti gba visa yẹn, ò ní padà wá mọ́. Gbogbo alásàlọ̀ àfẹnutọ́ bá bí sílùú òyìnbó nìkan. A ní Koiki mi ò sí lára wọn o, bọ̀tẹ́ lọ kàwé ni ẹ padà lọ́lé mọ́. Uncle, uncle tó fẹ́ràn Nàìjíríà, kò gbé Nàìjíríà bọ̀, ó fẹ́ràn Nàìjíríà bọ̀, tó bá lọ Nàìjíríà, á máa wá àwọn ọmọ kéékèèké tó fẹ́ bá sùn. Ìbí nǹkan tẹ́ lọ́ ń ṣe nìyẹn. O ò lè rí business ṣe Nàìjíríà, kò sí business ní Nàìjíríà ṣe. Business wo ló fẹ́ ṣe Nàìjíríà? Gbogbo mọ́tò tẹ́ fi ń ránṣẹ́ láti Amẹ́ríkà, Ee, wọ́n ti gbẹ́sẹ̀ lé ní port. Ẹ pẹ̀lẹ́. Ee, ẹ ra mọ́tò yẹn ní $500. Ee, scrap àbí accident car lamẹ́ríkà. Èló lẹ rà? $1,000. Èló lẹ fi ship ẹ̀? Owó tẹ fi ship ẹ̀ kò tẹ́yẹ tẹ fi rà lamẹ́ríkà, but àtowó tẹ fi rà, àtowó tẹ fi ship ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ, òun lẹ máa fi gbà Nàìjíríà. No policy. So báwo ló ṣe fẹ́ ṣe business? Ee, ẹ pẹ̀lẹ́. Ìyá tó ń lọ China, tó ń ná China, ó rí bó ṣe ń làágùn bòlòlò láàrin Èkó. High blood pressure ti pa nítorí pé system yẹn ò ṣiṣẹ́. Ee, ẹ̀ ń dúró de ata Haúsá. Ilẹ̀ wa ní wọ́n jẹ́ ká gbin ata yẹn nì. Olúkálukú wa ń parọ́ fún rẹ̀. Ẹ máa parọ́ fúnra yín. Ẹ lọ sáàrin Èkó nísìn, wàá máa làágùn bòlòlò yòyòyò. Nothing is working and everybody is just playing that game as if Nigeria is a sweet country. That's your Nigeria. Let's release the audio.
Lagos.
How do you profile all these people here? Ẹ kó bá tẹ̀ jẹ́ old refurbished car, kò tẹ̀ matter. It doesn't matter. Èèyàn lè gbé old refurbished gbàtà ní industry tó máa build the car fáwa, èèyàn lè gbá lókù wá, but àwọn wo ló máa gbẹ́sẹ̀ lé ní ìbọn lẹ́rìn yẹn nísìn? Abba Kyari, ó tún sọ pé gọ́ọ̀mẹ̀ntì ń parọ́ mọ́ wọn ni. Àìmọye ẹ̀mí tó ti pa, ẹ̀mí yẹn dẹ̀ kékeré. Bàbá wa Ọ̀jájá, à ń kí yín láti bí. Àwọn ancestors yẹn wá guide yín. Àwọn ò ní sọ jù yẹn lọ. Àwọn rúmọlẹ̀ tí gbogbo wa confirm pé ó wà, ẹ̀ wá guide yín. Tó bá jẹ́ pé irọ́ làwa ń pa, àníṣe ẹ da ifá kalẹ̀, ẹni kọ́ fún yín ní result ẹ̀, ẹ ṣe fídíò kẹ́ gbé jáde pé ìgbésẹ̀ tá à ń gbé yìí o, ọ̀nà tá à ń gbé pé kí Yorùbá kó dá dúró, kó kúrò nínú oko ẹrú, ká lè lálàáfíà. Ìyẹn míì pé àní bá Haúsá ṣe, àní bá ẹ̀yà tó kù ṣe, àmọ́ ká kúrò, ká dá dúró is something that ẹ lè sọ fún àwọn tí ó wà lókè. But wọ́n ní àwọn ọba ò ní dá sí ìyẹn tẹ̀ máa ń surprise mi. Wọ́n ní wọ́n wà lábẹ́ olóṣèlú ẹ̀, and then so what? Tó bá wà lábẹ́ olóṣèlú nǹkan, ta ló lóṣèlú? Olóṣèlú máa sáré. Tó bá jẹ́ pé gbogbo wa ready, tẹ bá fún mi nírú crowd tẹ́ ń rí, ta lè block gbogbo títì báyìí láti lẹ gbogbo káàárọ̀ òjíire bérò ṣọpọ̀ báyìí. Ẹ mọ̀ pé no movement níbí báyìí. Lagos Ibadan Expressway, gbogbo motorway, and it's already been done. I think NANS, National Association of Nigerian Students, wọ́n ti ní kó bẹ̀rẹ̀ sí block gbogbo road. Ó máa rú jáde fún rẹ̀. Èmi ò need láti sọ fún yín kó tó rú. I just saw that on Sahara Reporter. The student will revolt back, and we are going to be here to make sure that the Nigerian government do not kill them. A máa máa pariwo lé Nigerian government. Ẹ gbọ́dọ̀ pa wọ́n. They have the right to demand the best for themselves. Maybe you've not seen that. Let's pick that news and bring it here. Let's hear this one more time.
The last election, I went to where I usually vote. And behold, a woman over 80 just standing in my front when money was being distributed. Kí n sọ Yorùbá, wọ́n ń pín owó. Ìyá fi mí sílẹ̀, ó lọ gba owó. Mo wọ kásọ̀tì, mo dé fìlà tí mo máa ń dé nítorí òòrùn. Kí ni ìyá sọ ìgbà tí ìyá dé? Ìyá ní bíṣọ̀bù ó jẹ́ yọ agbátẹrẹ náà.
Ìyá 80 years old, 80 years old, ó ní bishop, ẹ jẹ́ lọ gba tiyín náà torí wọ́n máa ń pín owó níbẹ̀. Let's bring that up quickly. The longer we stay in Nigeria, the more problem.
My God. I think our people don't understand what is coming. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi a máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Let's come here. Look at that headline. Nigerian soldier flee as Boko Haram terrorists overrun military base in Borno State. Don't take it serious. Just leave it. That is just a joke. It's just headline. Nigeria is a failed state, a failed nation rather, not a state. Can you see that? Commercial buses to protest against frequent accident caused by police checkpoint. Ó máa rú náà níṣẹ́. Ṣé àwọn ará Nigerians ló máa jáde? They will determine their fate. Our own job is to help them to continue to package it properly so that the international community knows in case the government, whether on the state level, the federal level, wants to create havoc, just as Nigerians were killed during the EndSARS. Nothing more than that. Ó ń rúbọ̀ díẹ̀díẹ̀ ni. This is the headline I was looking for. Let's open it up. Student Association NANS has now ordered blockage of all major roads. Ó lè má tí wáyé ní púpọ̀. It might not even come up now. But be rest assured that it will just take a couple of students tó sán lórí dáadáa that will start saying enough is enough. That is coming up from the 28th of this month, should the government not reopen their campuses. Ẹ̀yin tí ẹ bá ní family nílé, just stock up food because it could get to a stage where things will become chaos. Èmi kọ́ ni mo sọ, you can see it right there, the handwriting. Student Association NANS orders blockage of all major roads in Nigeria over university lecturer strike. This become sacrosanct once ASUU and the federal government failed to reach compromise and get our campuses reopened on or before the 28th of February 2022. So less than 7 days from today, they might start seeing blockage of all the major roads in Nigeria. And it will only take time before it spiral into other areas because whether you agree or not, the fuel scarcity tó wà nísìn is not going anywhere soon. So everywhere is going to become very hot. It might not even happen, but before the end of this year, things will happen in Nigeria. Not from the Yoruba nation. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin uncle, ẹ̀yin daddy, ẹ̀yin grandpa. If we fail to turn things around and demand Yoruba nation, ẹ má máa bí wa wá pé ẹ ní blueprint, ẹ̀yin ní kẹ́ ló máa ṣe yẹn. My job here as a media is to bring and tell you that Yoruba nation is the best option. We have different people that can do different things. Go and connect yourself together. And there's different groups. There's the National Association of Nigerian Students, NANS, on Sunday, lánàá, has now ordered the blockage of all major roads in Nigerian state and its capital, Abuja, over the one-month strike embarked upon by the university lecturers. Bọ́lá bá fẹ́ mújọba kó dá wọn lóhùn, kó san tó yẹ kó san fáwọn teacher àti lecturers, kó padà sí school, kó open ẹ̀. But tọ́lọ́run bá fẹ́ mújọba, kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ kó gbọ́, kó má dá padà. Ṣe rántí pé ní 2020 kan ní the students sat at home for almost a year. It's just a matter of time. This is not going to come down anytime soon. Your country, ìlú yín, still remain the capital poverty of the world. The go, give, send, go that Mayegun platform and his fans have reached a target of 31% out of 100%. It is voluntary. You don't have to put your money in.
Ẹ ní láti ṣẹ̀ máa lọ pe show yàn kan kẹsẹ̀ fi lọ máa gba confirmation pé ẹ ṣé kílódé tó polówó ẹ̀ lórí show yẹn. It's not mandatory, it's not compulsory. Ẹ̀yin tẹ́ bá túṣẹ̀ lọ ń ṣe yẹn, that means pé ẹ̀yin gangan lẹ́ ń wá wàhálà. Nígbà tẹ́ bá pè sórí show yẹn kan lọ́hùn-ún, ẹ wá ní ẹ ti Máyégún ṣe yẹn, kí lẹ rí sí? Kí ní kàn yín pẹ̀lú bẹ́ẹ̀ máa lọ máa bè lọ́wọ́ platform kan? Ṣé platform yẹn ni ti Máyégún ni? Máyégún has every right because the consent has been taken and his fans has raised the money. Ẹlòmíì gan máa ní, and let me come back here again. It doesn't matter how many, let me close this one. Or maybe I just leave it so that you can just continue to see it. But it's blocking other areas. Let me just leave it there for now like that. Kẹ̀dẹ̀ máa tún ojú mi lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn. My name is Ọláyọmí Kóìkì. Ẹ mọ̀ pé mi gbójú tèmi jáde báyìí ni. Ẹ mọ̀ pé ojú mi jáde báyìí. And I'm not scared of anything. Let me say this clearly. Èèyàn kan send audio kan sí mi. Wọ́n ní ìyá kan ní òun gbé mọ́tò fún wa nígbà tí mo wà Nàìjíríà. Wọ́n ní ìyá yẹn wá audio yẹn, wọ́n send ẹ̀, èèyàn kan kọ̀ send ẹ̀, mú kàn mú ṣe ó ṣe ṣe kẹ́yìn náà ti gbọ́ audio yẹn. Wọ́n ní ìyá yẹn wá ní òun fún ní £200 kó fi service mọ́tò. Kò service mọ́tò yẹn. Ṣé mo jẹ mọ́tò yẹn ni? Let me say this: ẹni kí ìyá yẹn fúnra rẹ̀ kó ṣe fídíò. Audio tó sì ṣe yàn tí dá tó. Ẹni Kóìkì ní kó ṣe fídíò. Mo fi mọ́tò yẹn, mo fi ń ná ojú ẹlẹ́gba sẹ́kọ̀ọ́ nì. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ? Mo ń fi mọ́tò yẹn, mo fi ń ná ojú ẹlẹ́gba àbí láti Òṣòdì mo fi ń ná Ìbàdàn. Èyí tó dùn bẹ́ẹ̀ làwọn sọ fún yín yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? But kí n tó lè answer ìyá yẹn dáadáa, ó dà pé London ìyá yẹn wà. Ẹ sọ fún wọn pé mo ní ẹ ní láti ṣe audio, ẹ ṣe fídíò ara yín kẹgbẹ́ jáde, kémi ṣe wá respond sórí ọ̀rọ̀ mọ́tò yẹn. Audio tẹ́ ṣe yẹn ò make any sense. Ẹ bá gbé fóònù síwájú yín báyìí, kẹ́ ṣe fídíò ká tó wá respond padà properly. Mo dẹ̀ tún sọ again, ẹni tó bá náà fún Kóìkì ní kankan, ẹ má bẹ̀rù sẹ́ ẹ ṣe fídíò, kẹ́ ṣe fídíò yẹn jáde báyìí pé Kóìkì ta gbé fún ẹ yẹn ò lò àbí ò ṣe bó ṣe jẹ́ ká ṣe. Ẹ ní ṣoríire gbogbo yín. Kóìkì ló sọ̀rọ̀. Ẹ ṣe fídíò, ẹ má ṣe audio. Audio yẹn ò dáa. Ẹ pass message yẹn padà sí ìyá yẹn pé Kóìkì sọ̀rọ̀ lórí show ẹ̀ lọ́sàn-án ẹ̀, ó ní audio tẹ ṣe yẹn kò dáa, fídíò ní kẹ́ ṣe ká rójú ẹ̀yin náà. Ẹ mọ tá à ń fà. Mo sọ fún yín pé tá à ń fà ilé gan. Orí ọmọ Yorùbá mi gan tẹ̀dún ẹ̀ ṣe Yorùbá nation tí ó yẹ pé ọ̀tẹ̀ kánníkánní way. Ẹni tí ó fún wa ní mọ́tò tí mo ní ṣé ká connect yín ní 31st of May, ìjọ birthday mi, pẹ̀lẹ́ ní ta fẹ́ gbé mọ́tò yẹn fún. Lákọ̀ọ́kọ́, àwọn kan náà gbé mọ́tò fún wa, àwọn kan tẹ̀ sọ pé mọ́tò yẹn ká lọ scrap ẹ̀. Ẹlòmíì wà ní abroad, wà ní àwọn gbé mọ́tò fáwọn tó wà nílé, wọn ò ní sọ problem tí mọ́tò yẹn ní. Ó dìgbà tẹ́ bá lọ gbé mọ́tò ẹ̀ lẹ́ máa realize pé ó dàbí engine tó ti knock completely ta fẹ́ revive. Àbọ̀rọ̀ mi ò yé yín. Lára àwọn tó máa ń ní kó lọ gbé mọ́tò nílé, ká lọ gbé mọ́tò, gbogbo ọ̀rọ̀ Yorùbá nation yìí, ẹ bí iṣẹ́ máa lo mọ́tò wa. No, mo fi ń ná pápá Òṣòdì ni, pápá Òṣòdì ni mo fi ń ná. So audio tẹ ṣe yẹn kò tí ì dá tó, fídíò ní kẹ́ ṣe. Ẹ lè máa wò mí báyìí, ẹ ṣe fídíò kẹ́ gbé jáde. So nígbà tẹ send £200 pé ká fi service mọ́tò, ṣé £200 yẹn gan ṣó service mọ́tò yẹn? Ẹ̀yin ọmọ ọjọ́ tẹ ti gbé mọ́tò yẹn sílẹ̀ kalẹ̀ for months tí ẹ wà níbi tẹ wà, and so many people like that. Ẹlòmíì ní mọ́tò nílé, Nígbà tẹ́ bá kick mọ́tò yẹn gan, tẹ́ bá délẹ̀ rí pé àá mọ́tò tẹ́ ẹ lò no. Mo kàn ní láti put on record because tí bá dé pé mo ì tí gbọ́ audio yẹn, á já bí pé mo mọ tí mo máa present ni. But ẹ sọ fún wọn pé fídíò wọn gangan mo fẹ́ kọ́ ṣe fídíò ṣe bí ojú tèmi jáde báyìí nísìn, and it goes to anybody like that. Ẹ ní láti hide ẹ, ẹ ṣe fídíò. Tẹ bá ṣe fídíò, èmi á lè response dáadáa. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Stupid idiot all over the place. Ẹ já padà sórí ètò yẹn lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ mẹ́tẹ́ ń bá fa wàhálà. Mo sọ fún yín pé British government gan kéré níta gbé dání, àwọn ọba gan kéré, a sì tẹ slow ni, ó kù díẹ̀. Once again, a very good afternoon and welcome. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká padà sí orí program. Some of you are hoping that Nigeria will be great again. That's why you are reluctant láti darapọ̀ mọ́ Yorùbá Nation. Lọ́kàn ara yín, lẹ́mìí ara yín, ẹ feel pé Nàìjíríà yẹn máa great. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ feel pé Nàìjíríà yẹn will become a great country. But bàbá tẹ̀ ń wò yìí, Lugard ló ń porúkọ ẹ̀. They knew that they were putting people that do not understand themselves, do not speak the same language. They knew that in 1914. Kò dẹ̀ ń ṣe 1914. This has been planned in the process. Àwọn òyìnbó tẹ̀ ń wò yẹn, àwọn òyìnbó tẹ̀ ń wò yẹn, they are the devil incarnation. Àwọn ló wá sọ fáwọn pé devil tiwa, èṣù, èṣù láàlú, òun gangan ni problem. But àwọn ò sọ fún yín pé àwọn gangan ni devil, the real devil. Bẹ́ẹ̀ ni bí mo gbé mọ́tò yẹn padà wá sí UK ni. Ẹ má tẹ̀ fi yẹn sílẹ̀ jàre. Àwọn tó tẹ̀ tó ṣe kinní gan sef, ọ̀fi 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 fún wa ní headache, ọ̀fun wa headache. Ẹ tó tẹ̀ gbé mọ́tò 3.3 million Tundra tó gbé sílẹ̀ pé kó máa lọ lò ó, pé ìgbà tó bá yá kẹ́ wá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ lè wà lọ́wọ́, ọ lè máa program yìí báyìí nísìnyí, ọ̀ fún wa ní problem. Get out. Let's continue. I greet all the Biafra, but the afternoon show, it's always in our language because I want my people to understand the conversation. Let me play this video. Let's see if we can get the video up. Nigeria has been damaged, but people want to rescue Nigeria. But it will be hard to rescue Nigeria because Nigeria itself does not want to be rescued. Okay, I don't play orí Facebook ní màá ti lọ pick it. Let's go and pick it from the Facebook. Once again, my name is Olayemi Koiki, known as Koiki Media. Àfi Elédùmarè ọba tó dá mi nìkan ni mo bẹ̀rù. Pé à ń bẹ̀rù èèyàn kankan, ẹ fi yẹn sílẹ̀. Bó bá wù yín kẹ́ lọ sọ́dọ̀ mọ̀mí wọ̀ta, kẹ́ni kó fún yín ní extra power. Ẹ máa waste time ara yín ni. Àfi tó bá jẹ́ pé gbogbo ohun tí mo gbé dání tí mo ti ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àfi ń deceive àbí àfi ń deceit. That's the right word I'm even looking for. Deceit. Ẹ mọ̀ tán pè ní deceit. Ó dà pé àwọn èèyàn mọ̀ pé ìta gbé dání, ó dà ń pẹ́ rò pé ṣeré-ṣeré ni mo gbé dání. Ó dà ń pẹ́ mọ̀ pé tèmi gbé dání. Àwa ti prepare àti ní tó bá fẹ́ já sí ni kó já sí, já sí rere náà ni. Nǹkan ní ẹ má sọ bẹ́ẹ̀ yẹn o, Koiki, ẹ ṣe díẹ̀ díẹ̀ o, ee ọmọ mi o, ẹ má yẹ kí ẹ fi yẹn sílẹ̀. Fọkàn yín balẹ̀ gbogbo yín.
Wọ́n ti dífá fún British government pé lásìkò kan, generation kan máa dìde tó máa challenge government, and that's what we are doing now. We are challenging, we are not just challenging the Nigerian government, we are challenging the British government to do the needful. What is the needful? Ẹ̀yin lẹ kó wa papọ̀. The British government ló kó gbogbo wa papọ̀. Why are you scared to say that? Kí ló ń bá yín lẹ́rù? Ẹ̀ ń ṣe ṣó ẹ̀ lè sọ pé British government ló kó wa papọ̀. No, èmi mo kó yín papọ̀. Ṣé èmi ni mo kó yín papọ̀, àbí bàbá mi ló kó gbogbo wa papọ̀ tó fi di pé gbogbo wa ń fight fún what we are fighting for now? Àwọn ló kó wa papọ̀, the British government. So why don't we want to say the way it is? Ilé tá à ń fọ̀rọ̀ sábẹ́ wọn sọ. Ẹ̀ ń ṣe meeting, ẹ̀ ń ṣe Zoom meeting, ẹ̀ call British government. Ká tẹ̀ pé ká pé ṣìyọ jẹ́ ń gbélé sí wíwá. Ká tẹ̀ pé media gbogbo UK, ká ṣe press conference and invite all the media, send a letter to them, every media in UK and probably around the world. Ká dẹ̀ gba one of the top-notch hotel and call for a press conference and tell the British government that you created Nigeria in 1914 and we, the Yoruba, the indigenous people, do not want to be part of Nigeria anymore. We give you an ultimatum. Ẹ fi ṣe yẹn torí ẹ̀ ń ṣiṣẹ́ ní NHS, ẹ̀ ń ṣiṣẹ́ ní private sector, ẹ̀ ń ṣiṣẹ́ ní public sector. Ẹ wá ń gbàdúrà tẹ́ bá fi lọ Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́, à ń deceive ara wa. Ẹ̀ ń ṣiṣẹ́ nínú UK, but ẹ fi point finger sí British government. Báwọn lọ fa wàhálà. Kí ló fẹ́ take láti call press conference? We write a letter to every independent media in UK and we call for a press conference. Ah, nídìí àwọn jókòó síwájú Downing Street. And we start highlighting what we want and what needs to be done. Do we really want Yoruba nation, ṣáṣá? Ṣé ṣafẹ́ Yorùbá, ṣafẹ́ gba Yorùbá nation ṣá? If Global Directorate cannot point finger to the British government, ẹ wá ń point finger sí Hausa, any British government ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀mọ́. Ẹ̀wọ̀n nǹkan táwọn kan máa ń sọ nìyẹn. Ìlànà fẹ́ point finger sí British government. Àwọn tẹ̀ náà fẹ́ gbé British government lọ sí court for amalgamation. YSM, every one of them. Báwo la ṣe fi gba kí? Ok, ẹ̀dẹ̀ náà fẹ́ jà. Ok, tá a bá fẹ́ jà, ká pull British government and tell them what we want. Call a round table now back to Lancaster House. This generation do not want to be part of Nigeria anymore. Ẹ̀yin ṣe kí ẹ̀tàn bẹ́ẹ̀ ni translation ẹ̀tàn. Ntẹ̀gbẹ́ fún ẹ náà la fi òun náà ni mo fi òun náà mo fi ẹ̀rí pé òun náà mo fi lówó ẹ̀rí pé owó mo fi wà comfortable. Ẹ rò pé mi ṣe Yorùbá nation fún ẹ̀tàn ni. Gbogbo ara ni mo fi ń ṣe títí kan ẹ̀mí. Bówó ìkẹ́ káàkiri lọ anywhere. Orúkọ mi wà náà, ẹ fẹ́ mú lẹ́ mú lọ kẹ́ yọ picture kan nínú àwọn fine picture mi kan. Ẹ mú lọ wẹ́rẹ́ pé o fẹ́ screenshot ojú mi dáadáa, òun lélẹ̀ ẹ screenshot ẹ̀. Ẹ ní sóríire gbogbo yín àti politician o àtẹ whoever it may be. Yorùbá wà nù oko ẹrú, àwa ń ṣe bígbà tẹ́ pé kò tẹ̀ consign wa. Ìwọ wá fẹ́ lọ Nàìjíríà, o mọ̀ pé Nàìjíríà máa gbẹ̀mí ẹ̀. Bó ṣe máa rí nìyẹn. But Nigeria is waiting for us to suck our blood in any way. Ẹlòmíì tẹ̀ rò pé bí Fúlàní nìkan ló ń pààyàn Nàìjíríà ni. Even your close family are now ready to kill you. Let's call the British government now and give them an ultimatum. Kí ló ń bọ̀ tó ilé ò lè gbà náà? Kí là ń bẹ̀rù fún kọsẹ̀? Kí là tẹ̀yìn mẹ́tẹ̀ẹ́ máa ń bí mi inú? Kí là ń bẹ̀rù fún kọsẹ̀? What are we scared of? Ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. I don't think someone wants us to have Yoruba nation anytime soon. Mo ń bọ̀, ẹ já padà sórí nọ́mbà yìí. Ọmọ Adéyẹmọ ni.
Gbogbo lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bòrà a kò lè fojú tó gbòdò láyé. Títa ríro lẹ̀dá kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n yẹn ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi.
Ọmọ jòjòlè wodò sànyà, ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sinna ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ṣe yín ní dábàdàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́ ẹ̀sìn.
Mo rí ẹ ń bẹ̀, Casmo Media, ẹ kú iṣẹ́ takuntakun. Ok, British government ò sí lẹ́yìn wa àbí? Ok, alright. Ta ló ń hold wa ná? Yorùbá nation, peaceful movement, nothing more than that, very peaceful. Ẹ lọ gbogbo àwọn short short videos tá a tẹ̀ ṣe síta. Very soon you start seeing them popping up all over the place. Àwọn àbẹ̀rẹ̀ sí send it, circulate it. Tí wọn náà bá ti rí, ẹ̀yin náà máa pín káàkiri. A ti ṣe 20 different videos, 20 ni mo ṣe, not more than 2 2 minutes. Anywhere tẹ́ bá ti rí, ẹ máa circulate it so that the message can go. Different topic ni mo dey pick, different thing at random. 20 mo ti post àwọn kan sórí YouTube, tí Facebook yẹn sì ń load, but the one on the WhatsApp, ó máa bẹ̀rẹ̀ sí dé different WhatsApp group. 2 minutes at least, ó easy fáwọn èèyàn láti open it. Conversation yẹn 2 minutes ni, and I've talked about different things and we're gonna be doing more of that. Ṣe náà ní gbọ́ ni, àwa náà nígbà fún yín. Tẹ bá náà fẹ́ gbọ́, àwa gan ò ní gbà fún yín. So tẹ́yìn bá ti rí, so máa bẹ̀rẹ̀ sí ń dọ́dọ̀ yín lẹ́yẹ kọ̀ọ̀kan nísìn. So let me start sharing it. 2 2 minutes ni kò mo make sure pé èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ bí i 2 minutes 4 seconds or 2 minutes 7 seconds. When you see that video, circulate it. Casmo, ìwọ náà ṣe the same thing, 2 minutes, so that àwọn tó bá lè máa wo long video, tó bá ti bẹ̀rẹ̀ sí rí yẹn, á bẹ̀rẹ̀ sí circulate. We will liberate our people. Enough is enough. We will liberate our people. Kékeré lẹ rí yẹn. Every day nísìn, 2 2 minutes ni, kò ní ju 2 minutes lọ. Ó ti ń bọ̀ lọ́dọ̀ yín, bàbá wa ní Morocco. Mo rí pé lẹ́ẹ̀kan. I can't pick up calls now, I pick calls later. Ẹ pín káàkiri. Let's go and watch this video and watch your one Nigeria, one fraudulent country called Nigeria. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Let's watch this.
About 14 years now, I've been an event host, MC, compere, moderator, and in about 10 years, I've moderated several events in the oil and gas industry. Particularly over the last 2 years, I was moderator at the oil trading and logistics event, Africa Downstream Week. And some conversations that have come up at sessions where I moderated would just baffle me, like, are these things real? For example, do you know that in the last 3 years, the Nigerian refineries together has refined zero crude? Nothing, zilch. But it has cost us 10 billion naira every month to maintain these same refineries. I mean, I'm like, do Nigerians know these things? The Nigerian refineries can be compared to a beat down, broken down, not serviced, engine not Peugeot 403, leaking, rusty, corroded, nothing, I mean, nothing working. And even if we were to find the parts to change and upgrade to make it quite new, they'll be extremely expensive and even difficult to find. And should they work, the quality of refined products from these refineries will be less than desired. The standard way, way, way less than what is internationally accepted. So I'm wondering, what are we doing? One of the reasons I haven't talked about this for some time is I was saying, what qualifications do I have? Am I an engineer? Am I a PhD holder? Am I an economist? No, no, no. I'm a Nigerian. And if it concerns me, it concerns all of us. So I won't just like to talk about a problem and not prefer a solution or two. Solution number one. Can we please lease or sell these refineries to players in the private sector that know what they're doing and can bring them back to life?
And possibly convert them into income generating facilities as they were built to be? Or number two, perhaps we should just shut them down completely, count our losses, walk away, and possibly use the funds to encourage those who have licenses for private refineries, so that at least as a country we can together prosper even more. But by all means, we have to change something. So tell me.
That has been part of the corruption of Nigeria for a very long time. Nigerians have been living a fake life. Everybody has been living in denial that one day Nigeria will be so beautiful. One day Nigeria will be like a paradise. That's what they're selling to you. But in terms of fún yín ni pé the real Nigerians are not even in Nigeria. They are the player, the international player that want your crude oil to be brought all the way down to Belgium for refinery, that want to make sure that they continue to send in finishing goods to Nigeria, and to make sure that your life as a Nigerian becomes suppressed, that you are looking for a visa to travel to any part of Nigeria should you find your way. Nigeria is never going to work. Nigeria is not designed to work. Nigeria was purposely made so. But some still want us to fix Nigeria. They want us to keep Nigeria. Kí ló ń pè ní orílẹ̀-èdè? We can leave Nigeria. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn, but ǹjẹ́ àwa gan fẹ́ kúrò nínú Nàìjíríà? Are we ready to leave Nigeria? And how do we do so? Make sure that we bring our people to the ṣẹ́rí IQ àwọn tó wà nílé bó ṣe wà nínú ìgò ló wà. Ẹ mọ̀ tó ń pè ní IQ. I'm not talking about the average basic person tó wà nínú abúlé. I'm talking about those working in the banks that know that the sector is compromised. Those working at the stock exchange that know that the system is crumbling. Those that call themselves barristers, senior advocate of Nigerians, engineers. Those are the people I'm talking about. They know that the country called Nigeria is going in the drain, but some of them still want to be part of the suck blooding monster to suck something out. Everybody wants to get their own portion before Nigeria will break finally. And our job on this platform is to make sure we stop that. And we will stop that. But how do we stop it is the question that a lot of people ask all the time. Ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé? How is it going to be done? It is going to be done if everybody agrees that we are tired of that shit old country called Nigeria. And the first thing is we must tell our people that election is not going to solve the problem. If they like, let them travel around consultation and say that our ancestor will follow somebody. They are wasting their time. Ancestor ti fi wá sílẹ̀ in that country called Nigeria, but is waiting for us on the other side of the globe. The ancestors knows that the country is gone. But what do we do? How do we do it? We must all engage. Nigeria is failed already, and we must not tolerate Nigeria to keep us. We must do everything now to stop it. But a lot of Nigerians are hoping that one day things will turn around. So the message again today is, àwa tí IQ wa pọ̀ díẹ̀, àwọn tó wà lábúlé wọn ò mọ nǹkan kan, àwọn tó wà nínú city wọn ò mọ nǹkan kan, but àwa tí IQ wa tẹ̀ ti dé stage kan, we must now say Enough is enough by asking the question, how, who? I'm going to go back to the conversation we started late last night in the middle of the night. Progress, ǹjọ́ wà ní Nàìjíríà? Peace, ǹjọ́ wà nínú Nàìjíríà? Unity, ǹjọ́ wà nínú Nàìjíríà? And can we have that maybe in the next 50 years?
They do all the things that all human beings do. So it's not a question of religion. There's no question of anybody being truly a Muslim there. Even I mean, I knew a chief judge who was supposed to be leading Muslim prayers, who anytime he came to me in my official residency would put a brandy or whiskey in a mug and be drinking, and he would smoke and all that. So I don't think it's religion. When they started this Sharia, how many of them are obeying the Sharia? How many of them? No, not none of their leaders. So it's not religion per se, but they use religion to deceive people and say, Hausas, I mean, Hausas were not Muslims at all. So they say, well, let's give you a superior religion, we'll give you Islam. But that didn't apply to the South because we've had Muslims in Yoruba land even before 14th century.
So truly, what we are fighting against, or what is going on, is clash of culture And civilizations.
and civilizations. That's right.
Not merely the Fulani versus the Igbo or the Fulani versus the Yoruba.
No.
It's clash of civilizations.
Yes, clash of civilizations and clash of cultures. Yes, you're right.
That means we have not really integrated as a people.
Never. We have never been.
So the word the Nigerian people is a fallacy. Is that what you're saying?
Yes. Because, again, in those days, you will say there have always been Igbo markets, Hausa markets in Enugu. There have always been Sabos in Shagamu. But those Sabos were occupied by Hausas. Hausas are peaceful people. We traded in kola nut. We didn't. Even the few Fulanis that came with them at that time, when you had the Sabo in Shagamu or in Ibadan here, they will still look for one Fulani man and make him their Seriki.
How did the Hausa accept?
They were subdued. They were subdued.
Despite their large number.
Yes, they were subdued. Of course, they killed, they ruined, they extirpated their seven kingdoms. They killed their seven rulers and took over under the guise of religion. Another thing they used, they used the word corruption. Oh, your people are corrupt. We are saints. Your people are corrupt. They've always used the word corruption to deceive people.
But the jihad is over. How come the Hausa man is yet to claim that Hausa again?
It's just now that the efforts we are making in the South have begun to yield fruits. You will be surprised to hear that now in Hausa land, we now have Hausa Christians. Never had that before. Never. You have now have Middle Belt Forum that are saying we are not Northerners, we are Middle Belters. We are not Northerners. Don't call us Northerners. Now, when you see a Jukun man or you see a Langtang man and you say you are Hausa or you are Fulani, he will be angry. He may even draw his dagger. Don't call me Fulani. I'm not Fulani. I'm not Hausa. What we did not know until recently is that when you call a Fulani man Hausa, he will be angry. He will say, Banza. Because he knows that I'm superior to Hausa. Can you say I'm Hausa? But before now, before Buhari came to establish his suzerainty over Nigeria, we all lumped all of them together for Northerners, Northerners, Northerners. And like I wrote some 4 years ago, there's no North. There's no North that we used to know. The North is dead. There's nothing called North anymore.
So there's a Fulani now standing on his own.
It's standing on his own. There's no more North. If they try any war today, oh God of mercy. The kind of cohesion we had in the army, the military in 1966, will never happen again in this country, if there is a country at all. You will not find a Hausa soldier now, I mean, an Igbo soldier going to Enugu to kill a fellow Igbo. You will not even find an Igbo soldier coming to Ibadan to kill a Yoruba man, or a Yoruba soldier going to Enugu to kill an Igbo man. It will not happen again. So the Langtang people, the Benue people will never, ever allow themselves to be used by any Fulani mischief maker.
So if I'm getting you right, your argument is that the Fulani hegemony has been broken.
Dead.
If the Fulani hegemony has been broken, Does it mean that the social structure of Nigeria is about to witness a very hard hit that will lead to a new Nigeria?
yes, Yes, for those who I agree with to the extent of the fact that there are still some people who want a Nigeria, a group that I don't belong to. But for such people, yes, with the weakening of Fulani hegemony, there could be a Nigeria that will integrate the Soba Fulanis, the town Fulanis, and still reconstruct, rebuild, and then have a Nigeria that should be. But I, as a person, as Tola Adeniyi, believe that it will take probably 1,000 years to change the mindset of a Fulani person whose philosophy.
Let me pause that. Do you understand what that means? It will take 1,000 years. Ká tẹ̀lé sọ pé we want to live side by side. So when those that are saying tán náà fẹ́ ṣe Nigerian politics, in tán sọ fún wa ni pé we will live together whether we like it or not. As Yoruba people, we must live in Nigeria to be satisfied ourselves. We live with the Igbo, the Fulani, and all other ethnic groups, regardless of whether you like Nigeria or not. So àwọn fẹ́ force wa lórí tí òyìnbó create ní 1914. Àbẹ́tìgbà pé òyìnbó ló create ẹ̀, because òyìnbó ló create Nigeria ní 1914 tí àwọn politician yín want everybody to succumb to. So when they are telling you that we should keep Nigeria, it is not because of me and you. It is not because of me and you. It is because these politicians that you are looking at, plus the PDP included. Ṣẹ̀gbọ́n kan tí Chief Tọ́lá Adéníyì sọ mẹ́rin. Do you understand what it means? 100 years ti pé now, ṣèbí 100 years ti pé la ṣe ń sọ pé ká kúrò ní Nàìjíríà. But if you had another 100, 900 years, you cannot change the mindset of a Fulani. So kí la wá ń dúró dè ká fi máa drag, ká fi jẹ́ kó pẹ́? Àwọn tí wọ́n náà fẹ́ ṣe Nàìjíríà is for his own selfish ambition. Ẹgbọ́n kan tó sọ gan nígbà tó lọ sọ́yọ́, ìyẹn Tinubu, bàbá tọ́lé yẹn, tọ́lé tọ́lé, bí wọ́n ti repackage pampers yẹn dáadáa, bí wọ́n ti ship mi wá láti abroad, bí wọ́n ti Nigerian made lọ́lò tẹ́lẹ̀ ló ṣe ń leak, because kò jẹ́ kí pampers máa leak àfi tó bá yẹ pé ìgbẹ́ yẹn wà léraléra. Sòrò àtún lọ sọ́dọ̀ Aláàfin, wọ́n ti double lọ pampers yẹn, wọ́n dẹ̀ ti make sure pé bí ìgbẹ́ bá tẹ̀ máa jáde, ó wà secure, kó má disgrace ara ẹ̀. Ó ní kẹ́yìn youth kọ́kọ́ lọ dúró ná, kóun kọ́kọ́ jẹ president. Tóun bá jẹ president tán, kẹ́yìn youth ṣẹ̀ wá jáde. Ẹ̀rí ṣe ìyẹn ní làákàyè? So ní tó ń sọ fún yín ni pé kájọ wà pẹ̀lú àwọn Fúlàní. Àwọn ọ̀dẹ̀ kan wá máa sọ pé ẹni tó bá débẹ̀ á lọ gbé, á lọ dá padà sí Western Region. Ọ̀dẹ̀ ní málà, àwọn málà yẹn ọ̀dẹ̀ ni wọ́n. Ṣó tẹ̀ tí ì débẹ̀ gan sef? That's what these politicians all want for you, especially the ones from the Yoruba lineage, dead or alive, because nínú wọn ti kú bẹ́ẹ̀ yẹn. They want to keep us together. Ẹ̀yin lẹ́ ń wò wọ́n bí èèyàn. Àwọn sọ fún yín pé ẹ fẹ́ ẹ kọ̀, àwa àti àwọn Fúlàní ṣe mọ àwọn tó ń pè ní ISIS, àwọn èèyàn ti wọlé wá bá yín. Ṣe rí gbogbo wọn kidnap lábẹ́òkúta wọn kí tó bá dé stage kan, Benin àtàwọn bọ́dà míì lẹ máa lọ máa gbé, nítorí pé wàá clear gbogbo àdúgbò. Ẹ lè rò pé rọ́ọ̀nì pé báwo ni ẹ ṣe máa possible ṣèbá ní Nigerian government, Nigerian government o, government tó ti compromise. Ṣé ẹ mọ̀ pé Nigerian government ti compromise already? Oh, you don't know. You want me to tell you? So if we are now saying that we want Yoruba nation, but some of you are thinking that Yorùbá nation, ẹ jẹ́ ká ṣe sùúrù náà. Bàbá yìí sọ pé 900, 1,000 years, ká tẹ̀ sọ pé òkè, give and take, give and take, a ti lo 500 years nínú 1,000 years tí bàbá yìí sọ. Ṣé mi àti yín, gbogbo àwọn tájọ ń wètò nísìn, èní ní 21st February 2022, ṣé gbogbo àwa tájọ ń wo ètò yìí, ta ló guarantee pé a máa wà láyé in another 500 years? Ẹ̀yin tẹ̀ ń wò mí, ta ló guarantee? So kí ló dé ta ṣe wá fẹ́ jẹ́ kí ìran wa kọ́ ta dànù nítorí pé selfish interest àwọn minority tó wà láàárín wa? Torí pé minority làwọn tó náà fẹ́ Nàìjíríà, àwọn yẹn gangan ni wọn kì í ṣọmọ Yorùbá. Because kí ni wọ́n fẹ́ mú nínú Nàìjíríà tó jẹ́ pé òyìnbó ló create? Kí ni wọ́n rí mú nínú Nàìjíríà if it's not for their own private and benefit alone? Àwọn ṣe máa ṣe gbogbo ohun tẹ́mọ̀ Nàìjíríà ń ṣe nínú Nàìjíríà, kí ló dé tó lọ ń ṣe ní òkè òkun? Kí ló dé tí Ṣèyí Tinubu kò ṣe bímọ sí Mercy Hospital? Ṣèbí Mercy Hospital wà lẹ́kọ̀ọ́. Ó ṣe gbéra lọ sí London, tíyàwó ẹ̀ wá bímọ ní London? Òun ò ṣe gbé ọmọ yẹn àtìyàwó ẹ̀ kó lọ bí sí Mercy àbí hospital tó wà lẹ́kọ̀ọ́ ńbẹ̀? Kò ṣe lọ bí ní public hospital? Ṣẹlẹ̀ àwọn tó love Nàìjíríà ní àbí? Àwọn love Nàìjíríà, but àwọn gbéra láti Nàìjíríà, wọ́n wá sí UK, ó wá bímọ. Àbẹ́mọ̀ pé bíbáyìí ló ti wá bímọ? Òun ò ṣe gbé nínú, òun ò ṣe bímọ yẹn sínú Nàìjíríà. Kí ló bà á lẹ́rù tó ṣe bímọ yẹn sí Nàìjíríà? Kí ló bà Ṣèyí Tinubu lẹ́rù tí kò ṣe bí ọmọ ẹ̀ sínú Mercy? Ìwọ tó ń wò mí nísìn, tó ń support wọn for ₦5,000, tó ń support wọn nítorí ọmọ ẹgbọ́ padà fún ẹ. Ṣèbí ó lè yáyì ìbò ti kó gbogbo ẹrù jáde nísìn, jàgùdà àwọn olè. It's because for their own selfish interest. Ìmí màmá lo proxies, á create fake data pẹ̀lẹ́ lòmíì. Owó tó bá ń jí kó, òun kọ́ ló máa wà lórí ẹ̀. Ìjọ tó bá dẹ̀ lọ ní àtàtà tó kú, that's it, ó ti lọ. Àìmọye owó yín tó wà níta nílùú òyìnbó. Bẹ́ẹ̀ni, calling Britain, we have to wait forever. British need more slaves to clean. Mo like ọ̀rọ̀ yẹn. Wọ́n ní British need more slaves to clean their toilet. Wọ́n parọ́. Ẹ fi pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó ló ní iṣẹ́ gidi lọ́wọ́ ni. Àwọn kan ní iṣẹ́ gidi lọ́wọ́, but àwọn tó ń ṣe cleaning job, which is the only thing they can do. Tí wọ́n bá tẹ̀ wá ṣe cleaning job tán, ṣèbó yẹ kó retire sílé ni. Nígbà tèmi ọmọ 40 years old tí mo ti lè retire sí Nàìjíríà, kí ni bàbá? That means pé gbogbo àwọn tó ṣe mọ̀ pé generation tó wà lókè tiwa, àwọn yẹn ti lọ, wasted generation ni. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, it's a wasted generation. Okay, ẹ̀yin ò lọ́lé nísìn, ẹ̀yin ti pé 50 years old, ẹ ti pé 60, 70, 80, ẹ lọ́lé. So nígbà tẹ́yin ò lọ́lé, kí ló guarantee pé mi 40 years old màá lọ́lé? Kí ló dé tẹ́yin ò lọ́lé? Ìwọ tó fẹ́ Nàìjíríà ni mò ń sọ ọ́, ká tẹ̀sọ́ fún àwọn tó fẹ́ Yorùbá nation, àwọn yẹn fẹ́ lọ́lé, but ilé ò ṣeé lọ. Ìwọ tó fẹ́ Nàìjíríà tó ń wò mí, tó wà l'abroad, tó jù mí lọ ní age, ní tó bá ti mú ẹ kọjá 40, tó ti kọjá 40, that means pé 50, 60, wọ́n pọ̀ o, a lè máa dárúkọ wọn ni o. Àwọn ẹ̀gbọ́n tó máa wọ suit, wọ́n máa káàkiri, wọ́n pọ̀ ní UK yìí o. They can't go back home because kò sí ilé ìwọ́n fẹ́ dé sí. Tó bá dẹ̀ máa lọ́lé, wọ́n máa ń ṣọ́bi tó lè lọ ni. Èyí tó bá dẹ̀ máa lọ síbi tó fi pé ibẹ̀ yẹn máa le díẹ̀, á lọ order fún sójà bíi mẹ́ta tó máa tẹ̀lé, tó máa gbébọn lẹ́yìn, tó máa gbébọn dání sọ́wọ́. Ní UK, wọ́n ní sójà tó ń tẹ̀lé wọn. Ǹjẹ́ wọ́n rí sójà ní nílùú òyìnbó? Ǹjẹ́ wọ́n látijọ́ tí wọ́n ti dé UK, èmi ò gbé Amẹ́ríkà, bọ̀ látijọ́ tó ti dé UK, ǹjẹ́ sójà máa ń tẹ̀lé aráàlú lẹ́yìn? Ǹjẹ́ sójà máa ń tẹ̀lé aráàlú lẹ́yìn? Àníṣe e-money tó bá dé airport nísìn, wọ́n ẹ mọ̀ pé wọ́n ń dá mọ̀ pé e-money ni tó bá dé UK. Ẹ̀yin lẹ mọ̀ pé e-money ni, nítorí pé tó bá ń lọ pẹ̀lú Rolls Royce ẹ̀, ọlọ́pàá máa tẹ̀lé lẹ́yìn, sójà máa tẹ̀lé, ó dẹ̀ máa ní convoy bíi márùn-ún, òun á wà nínú kan nú ẹ̀. But tó bá ti wọ London, yes, ó lè ní extra mọ́tò tó máa gbé ní káàkiri, bọ́wọ́ bídà kó sọ pé kó lọ bá British government pé kọ́ òun nídìí sójà àbó òun nídìí ọlọ́pàá. Ṣé mọ̀ pé ẹ mọ̀ pé ọmọ Ọ̀tẹ́dọ́lá, àwọn ọmọ ẹ̀ tó wà ní UK yìí, níbi tájọ wà yìí, Wọ́n ń gbé security káàkiri. But tá bá ti ń bọ̀ ní Nàìjíríà, bàbá wọn ti ní sójà tó máa máa tẹ̀lé wọn káàkiri. Ọ̀tẹ́dọ́lá ni mò ń sọ o. Ọ̀tẹ́dọ́lá fúnra rẹ̀ gan nílùú yìí kò lè gbé security tó máa máa tẹ̀lé káàkiri. Ó lè láwọn tó máa máa tẹ̀lé, àwọn bọ̀ríbọ̀yì o, gbọ́ pé ó wá pé British government pé nítorí òun jẹ́ olówó Nàìjíríà tó ń gbé ní UK àbí báwo. And the same thing goes to Razak Okoya and any one of them as well that you can remember. Even Bob D, Dele Momodu, kò ń lo security tó bá wá sí London. He goes on his own. But tó bá wà Nàìjíríà nísìn, tó bá fẹ́ travel láti Èkó lọ sí Ilé Ifẹ̀ lọ bá wọn ṣe nǹkan kan, security máa wà níwájú. Ó lè má fi, ó kò ní show yín nìyẹn. Ẹ̀wọ̀n tó bá ń ṣe fídíò yẹn, ẹ̀yin ò ní rí àwọn security yẹn, because wọ́n ti sọ fáwọn tó ń ṣe fídíò pé má show security o. And these are the people, because Dele Momodu wants us to keep one Nigeria with the Fulani. So if you think all these politicians, tẹ́ wojú wọn yẹn pẹ̀lú àwọn ti PDP, anyone you can remember, whether on the state, federal, remember them, look at them. The longer you are keeping Nigeria, you are just helping the British government. That's all. The longer time keep Nigeria, ṣẹ́rí, the more tá a bá ń slow lórí ọ̀pá fẹ́ gba Yorùbá nation, the more là ń ran British government lọ́wọ́. And British government is not going to intervene if that's what we are waiting for. But British government ló kó wa papọ̀ ní 1914. Ó gba consent gbogbo wa. Okay, let the British government make a referendum for those of us here in UK whether we still want to be part of Nigeria. Let them do a referendum for us and let's decide. Àwa tá tẹ̀ wà ní UK nìkan, let us make a decision whether we want Nigeria or not. Ṣe báwọn ṣe ẹ mọ̀ pé British gan, àwọn kúrò nínú EU, wọ́n wá fẹ́ negotiate pẹ̀lú Northern Ireland kó máa gbabẹ̀ gbé ẹrù wọn lọ sí European countries. Àwọn Ireland nínú kò lè work bẹ́ẹ̀ o. Àwọn kúrò nínú EU after 35 years, wọ́n wá fẹ́ máa gba Northern Ireland máa fi gbé ẹrù lọ síwájú. So a ṣe máa ń ṣe bí ìgbà tó yẹ pé a ní common sense, a dẹ̀ ní common sense, but à ń fi làpálàpá sílẹ̀, à ń fi the reality sílẹ̀, because tí gbogbo àwa tá wà ní UK tí a ní a fẹ́ Yorùbá nation, even if we are 100, we all start telling the British government that ẹ̀yin lẹ create a problem yìí. But rather, do you know what the British government says? Wọ́n náà wọ́n máa monitor 2023 general election. That is what the British government is saying. That they will help us to monitor the 2023 general election. Èyí tó ti monitor láti jọ́ ẹ̀, kí ló dà? Èyí tó ti monitor láti jọ́ ẹ̀, kí ló dà? Kí ló ṣe fún wa? The program is echoing. Ẹ̀yin nìkan lẹ́ ń sọ bẹ́ẹ̀. So maybe you want to come out of the broadcast and come back in. Mr. Adekemi Alabi. Yes, there's a lot of background noise, but there's nothing we can do to that. Ẹ rántí pé ilé ni mo ti ń broadcast, so you just have to manage it. Àṣà jẹun, àbí ṣé kí n má jẹun ni? Ọ̀rọ̀ oúnjẹ ló ń ṣe lọ́wọ́ nísìn. So èmi ò dẹ̀ ń ṣe Channels Television. Channels Television ló ní studio tó ń parọ́ fún yín. Gbogbo tí mò ń sọ yìí, Jídé kò lè sọ èyí tó ń ṣe journalist hangout yẹn. Àwọn oníkùnbẹ̀kùnbẹ̀kùn tí gbogbo máa ń jókòó yẹn, wọ́n lè sọ ohun tí mò ń sọ yìí, because ibi tó ti ń jẹ nìyẹn. Èmi ò dẹ̀ jẹ lábẹ́ wọn, so èmi máa sọ, but inú ilé lèmi wà. Èèyàn kan ní kò ẹ́ kò bó bá tẹ̀ ẹ́ kò sí nǹkan tá a máa ṣe sí ẹ gbà bẹ́ẹ̀ náà ni, ẹ má bínú. Mo rí ẹ bẹ́ẹ̀, Bashiru Mustapha. A fẹ́ kúrò ní Nàìjíríà, àwa ń ṣe bígbà tó yẹ pé a fẹ́ kúrò. Ọ̀rọ̀ yẹn wá dàgbà tó yẹ pé a fẹ́ lọ, a fẹ́ lọ, a fẹ́ lọ, a ní lọ, ṣáfẹ́ lọ ṣá ṣe ṣọ́ pé a fẹ́ kúrò ní Nàìjíríà.
Ok, ẹ jẹ́ ká fi British sílẹ̀. British kan ní problem wa. Ẹ jẹ́ ká face àwọn politicians wa nígbà yẹn náà. Ṣèbáwọn náà represent wa. A dẹ̀ sọ fún wọn pé kọ́ máa represent àwa mọ́, but àwọn kan máa challenge pé, but àwọn tó wá ní kọ́ represent kọ́, àwọn yẹn ti wà nínú ìgò, wọ́n ọ̀dà kankan mọ̀. Ṣẹ̀dá àwọn tó ní kí wọ́n máa represent wa yẹn, àwọn yẹn ò dá kankan mọ̀. Yẹ a fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá. Ẹ mọ̀ pé Yorùbá mi ìgẹ́ta sí bí, but ẹ̀gbọ́n mi tí wọ́n ti bá mi kọ́ ní bí ṣe lè understand it. I wish I did more in Yorùbá language nígbà tí mo wà ní school. Mo sá fún ni. Kọ́lọ̀ fọ́run kẹ́ ọ̀rẹ́ mi Gbénga, ó ti ṣaláìsí nísìn. Á ní ẹ̀yàn ọmọ Èkó ẹ̀gbọ́n kankan. Mo ní báwo la ṣe fẹ́ gbọ́ nígbà tó fi kọ́ wa? Ẹ mọ̀ pé nígbà tẹ́yìn wà ní primary school, èyí tẹ́ lọ sábẹ́òkúta, wọ́n kọ́ yín ní Yorùbá yẹn dáadáa. Gbogbo ẹni tó bá wà ní state, Lagos nìkan, àwa ta lọ sí àbí ṣé wọ́n tẹ̀ kọ́ mi ní Onward Nursery and Primary School? Mo tẹ̀rọ pé mo ṣe Yorùbá ní kínní, English ní pàpà àgbàtẹ́ pé private kínní ni. Èmi ò dẹ̀ lọ sí public ní primary school. Ẹ mọ̀ pé kínní àná, gbogbo kínní àná ló máa ń ní impact. Tó bá yẹ pé mo lọ sí public school ni, ó ṣeé ṣe kí Yorùbá yẹn kó dán mọ́rán dáadáa, torí àwọn lè kọ́ ọ́ tún máa fàmì lé lórí. So kátà ẹ̀gbá British pé okay, British kan ní problem wa, because a lot of people always say that pé Koiki, we understand your point, but ẹ má jẹ́ ká máa mú British mọ́, ẹ jẹ́ ká fi British sílẹ̀. Okay, mo ti bá yín fi British sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn wo ni ká wá dì mú nísìn? United Nations? No, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ṣé lótìtọ́ lódodo UN máa fún wa ní referendum by pé a kò sign petition? No, ẹ jẹ́ ká gbé yẹ̀wò náà. UN máa fún wa ní, ó kàn máa ní ká ṣe referendum, United Nations? Ṣé ẹ gbọ́ tí Fẹlá fi kan rírí ni? Orin yàn ṣe play ni because YouTube máa lọ́kẹ̀ pé àwa kọ́ la lórí yẹn. Ṣé ẹ gbọ́ tí Fẹlá fi kọrin rí? Who and who, United Nations? Àwa ń dúró de UN. Bóyá bí Russia nìkan tó wà lórí Security Council. Russia àwọn kan náà sì lọ́ fẹ́ gbá dànù, tí Russia sọ pé bẹ́ẹ̀ bá gbà òun dànù, ayé máa dàrú ni gbogbo ẹ̀. Yes, catastrophe máa wà. Ìbá play video yẹn níjàjí lẹ́yìn tẹ́ bá gbọ́ broadcast àṣẹ láyé òru èmi. So táwọn kan bá ní ẹ, àwọn tó fẹ́ yé Nàìjíríà ńkọ́? Àwọn tó fẹ́ Nàìjíríà yóò dá kankan mọ̀ jọ́. Ẹ̀yìn máa dárúkọ àwọn olófẹ́ Nàìjíríà, wọ́n ò dá kankan mọ̀, mùgùnú ni wọ́n. Nàìjíríà wo lọ́fẹ́? Nàìjíríà wo lọ́fẹ́? Ṣé Nàìjíríà yẹn ṣiṣẹ́ fún wọn ni? À ń bọ̀ náà.
Philosophy is kill, maim, rape, send away people from their land and let me occupy it.
That is the Bush Fulani.
This is the Bush Fulani.
Not the town Fulani.
Not the town Fulani.
And the town Fulani is more in number.
No! The town Fulani is less than 1%.
How did you get that figure?
Oh, go and find out. Let them allow, let them allow. It says, why the town Fulani? They're very few. The few, the ones who have in Abuja. Or the few that dot spaces in Sokoto. I'm sure that you know that Sokoto, as we speak, is not a Fulani town.
Is it not?
No. That's mistake big. Zamfara is not a Fulani town. There are more houses in Zamfara than Fulani. There are more houses in Kano than Fulani.
But the Fulani govern.
They are in town, they are in charge.
Yes, so it's their town.
Yes. By subterfuge, by cunning, by crookedness, by all sorts of
Or by integration.
Not integration.
No,
By intimidation.
Intimidation.
And I said they are politically savvy. What they did to the rest of Nigeria, when they realized that the Fulani in the military, they could no longer use the military to retain power indefinitely.
Ẹ máa gbọ́ o.
Since they've had power and they had access to the treasury, they say, "Oh yes, Edmond is from the east or wherever. Brilliant man. He may likely oppose us and contest with us and rival us. Let's make him an ambassador. Let's give him oil block. Let's make him a billionaire." We padlock his mouth. Let's get an Abiola. Make him a billionaire.
Ẹ ń gbọ́.
Let's get this. Let's get that. And make them big. They will never be able to look us in the face.
Ẹ ń gbọ́.
Then we can continue looting the treasury.
Ẹ ń gbọ́.
We can continue. Once we are, when we are in control of the treasury, we are in control everywhere. So we can hire thugs, we can do whatever we like. And that is why they introduced what I call plutogarchy into Nigerian political etymology. Plutogarchy.
Meaning?
Plutocracy is the government of the rich. Oligarchy is the government of the muscle men.
So ìbéèrè tí mo wá ń bi ẹ̀yin tí a tún jọ ń jókòó lọ́sàn-án ẹ̀, ṣé politician nífẹ̀ẹ́ wa ni? Nígbà tá a ti sọ pé òkè ká gbá British sẹ́gbẹ̀ẹ́, ṣé UN nífẹ̀ẹ́ wa? Do you think that United Nations loves us so much that they will just say, "Ẹ gbà referendum ni"? Do you think the United Nations will do so? At what stage ni UN máa fi sọ̀kalẹ̀ wá? Okay, àfẹ́ point finger sí Britain for whatever reason known to some Yorubas, which for me is useless. Okay, àti rule yẹn, UN is meant to be the one that we can speak to. Ìwọ̀nba l'Amẹ́ríkà lè ṣe. Kí ni mo sọ? Ìwọ̀nba l'Amẹ́ríkà máa ṣe. Yes, wọ́n máa feel the injustice, the crime against humanity, blah blah blah, blow blow blow, gbogbo àwọn kìíní yẹn. Let me say this clearly. Ṣé rí gbogbo àwọn tó wà lábẹ́ UN yẹn? Ṣé mọ̀ pé mi náà lè ṣe something like that? Wọ́n máa ń kọ proposal ní o, ó ní owó tó máa ń jáde lọ́wọ́ UN o. Yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, àwọn kan mọ̀ ń pa ẹ̀, àwọn tó wọ́n wọ̀ mí báyìí nísìnyí, àwọn tó fẹ́ wọ́n Nàìjíríà, wọ́n mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní àwọn owó kan tó máa ń jágbà lọ́wọ́ UN. Ṣé àwọn tó ń jáwó yẹn gbà lẹ́ni kí UN gangan fúnra rẹ̀ wá support wa? Ẹ mọ̀ káwọn owó kan wà. American Fund United Nations, the American government, àwọn ló ń pump owó sínú UN, and that same American government làwa wá ń bẹ̀ nísìnyí pé kọjọ kọ́ wá gbà wá o. American government could not rescue this man, late Chief MKO Abiola, kọ́lọ̀ fọ̀rùn kẹ́. He has his own, but let us at least appreciate that ìyàwó bàbá wa tẹ̀ ń jáde wá bá wa sọ. American government looked away until MKO was killed. Tó bá ń lọ sí America, kò need anything more than tí private jet Abiola bá gbéra sókè, ó ń lọ nìyẹn. Ó dìgbà tó bá dé America, wọ́n máa ṣí airspace fún kó land. If we are now waiting for that same American government, ẹ mọ̀ ìtẹ́yẹ bàbá wa ná sí election Bill Clinton in dollars. So I pity some Yoruba people that are just wasting our time. Ẹ wá fẹ́ sọ Yorùbá nation di ká máa ṣe analysis lójoojúmọ́. Oh yes, that is good, but we must put a mark pé ìgbà wo gangan la fẹ́ lọ. Yes, ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó wa, bàbá wa MKO Abiola, ìyàwó wa Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí Abiola, because we needed somebody like that and she popped up, and we can only say thank you very much to her. When American could not even, United Nations orí kankan ṣe sí tó fi pa bàbá wa MKO Abiola, kọ́lọ̀ fọ́run kẹ́. Do you understand the caliber of this man when he was alive? The kind of network that he had. Gbogbo àwọn tí wọ́n wá náà ṣe NADECO níjọ́ náà lọ́hùn, àwọn náà lọ ti wá di governor nísìn. Gbogbo wọn wá like Nàìjíríà pa. Gbogbo wọn wá love Nàìjíríà pa. And they want to keep our people in that bondage. And we must rescue our people. And how do we rescue our people? It's a collective effort. Àwọn kan ní ẹ̀yin media náà ni ẹ bá gbé lọ báyìí, a gbé lọ báyìí. Ṣé media máa ń lọ ń jà ni? Ṣé ẹ̀yin gbọ́ tí BBC sọ pé káwọn aráàlú lọ jà? Look at my platform in that level. Yes, mo lè máa transmit láti ilé, but gbogbo àgbáyé ló gbọ́ mi báyìí nísìn. Tèmi bá ṣe tán, àti bí ọ̀kọ̀ọ̀kan bá tẹ̀ gbé fídíò yẹn, Wo TV máa ń bá mi gbé, á tún replay, á tún tún play. Wo TV á play fídíò yẹn látòkè délẹ̀.
That is another extra transmission. So kí lẹ tún fẹ́? So ibo lẹ ti fẹ́ jókòó kí n máa sọ Koiki máa sọ fún yín pé ẹ lọ gbé bọn, ẹ lọ gbé kú mọ́? Ṣé BBC máa ń sọ yẹn fún àwọn viewers wọn? Ṣé CNN máa ń sọ yẹn? Ẹ̀yin lẹ máa lo làákàyè yín náà. Ṣé Al Jazeera máa ń sọ yẹn? Àwa wá jókòó, àwa ń dúró de UN tó rí nǹkan kan ṣe sí MKO Abiola. Wọ́n lock it up for years until they killed him. The Fulani killed him. Babangida nìyẹn nísìn, ó tẹ̀ dúpẹ́ wà lórí wheelchair. Gbogbo ohun tí wọ́n sè pamọ́ tí MKO fi kú, àṣírí yẹn máa tú jáde láìpẹ́ yìí, ó kù díẹ̀ ni. Ẹ jẹ́ kó máa deceive ara wọn nínú Aso Rock, but àwa la gbọ́dọ̀ ní sùúrù because we know what we want. Àwọn tó wà nílé do not have a clue what they want. But how do we all say we need to put a full stop to it? Is it by coming out, shouting, shouting, shouting? Oh yes, it's helping. But the reality is on ground. The reality of we living in Nigeria is on the ground, on the territory of our land. And it will eventually happen. We will take maybe one or three phone calls. Hopefully, we will have enough. Ẹ̀yin tẹ́ bá ti ń rí àwọn videos wa kéékèèké tí a ti ignite jáde, don't hesitate to share it. It's 20 ni mo ṣe. It took a bit of time, but I can assure us that it will go a long way. Yes. Let's hope the line will hold just for maybe one or two calls. If not, we probably just call it a day. So, but one thing is, it's entirely up to us to demand what we want. If we don't demand what we want, it's going to be like that for a very long time. But since we know what we want, we want the key, not the bread. We don't want to be applying for visa to go to a country so that we can have a better life. Why not let us reverse it? Let get the key and open the gate into a nation that is our own. Lẹ́ẹ̀kan sí i, we will not be tired, we will not relent to continue to give awareness in whatever manner, shape, form. Nigeria is really at a crossroad. And those at home ṣẹ̀gbọ́n nǹkan tó sọ, Abba Kyari ó ní kó fóun ní bail on medical ground. Ṣe pé ó ti ṣe èrè? Abba Kyari is asking that they should give him bail on medical ground. Yeah, we are all in soup. Ẹ rò pé Koiki nìkan ló wà ní soup. Ẹlòmíà tẹ̀ máa ní ìjọba àwa là ń ṣètò, so bí àwa ní ká wà fearful. Gbogbo wa lájọ wà nínú hílà hílo ti Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe ní family níbẹ̀ lèmi náà ní family. My family are going through a lot and I cannot respond to all their details as much as I might love to.
I cannot deal with all their problems as much I want to. Ẹlòmíì tẹ rò pé bí àtọ́rí à ń ṣe media, people expect that, ah, ọmọ owó gidi kan máa wà lọ́wọ́ bọ̀bọ́ yìí o. Ẹ ti understand nísìn. Let us do the needful before it is too late. For every day that we are not looking to a time frame to exit Nigeria, it will become a death trap for every single one of us, regardless of who you are. Every single one of us will pay for the consequence of keeping one Nigeria. Those at home are trying to get the bread. Let those of us that have IQ get the key, unlock the gate, and move forward. It has been done before. There's nothing to ká máa bẹ̀rù pé interface yìí wọ̀ ṣe rí. If people say it's going to be diplomacy, that's fine. There's nothing bad in diplomacy. But for how long would that diplomacy work? Looking at me and thinking that, ah, Koiki, Yorùbá nation ẹ mo láì bí wọ́n ṣe ń sọ. No, it's not about bí ṣe ń sọ. It's about báwo la ṣe fẹ́ jáde. Ẹ forget about bí ṣe ń sọ. Gbogbo wa ló wà involved. And we are all stakeholders. But you don't have to give us all your own plan. We need more people to come out. Maybe they're not going to come out. I pray pé káwọn student ẹ̀ jáde. When the student come out, it will be an advantage. Ó máa di 1-0. And we must not relent. So it looks like we're having issues with the network today. So I'm just going to leave the calls and I'll just say very good afternoon, good evening from wherever you're watching. Odò á gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀. We are not in it because of we want people to see us and notice us. We're in it because we want to rescue the generation. Àwọn tó wà in their 50s lọ sókè, they have already locked them, whether in Nigeria. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá ti pé 50, 60, 70, 80, ẹ̀yin ẹ máa wáyé yín pé, ah, ọmọ ohun tí Koiki kàn sọ yìí, èmi ló máa ń bá wí o, ah, kí má tẹ̀lé ní ilé lórí, kí má lè ní oúnjẹ nínú ilé, those basic things. But àwọn tó wà l'abroad, àwọn èèyàn wà concerned about those things, but they cannot come back home. Wọ́n máa ń lọ́lé kan pé wọ́n ní lọ́lé 2 weeks, 3 weeks, 6 weeks, but they cannot live permanently in Nigeria because Nigeria is not doable for them. Have a very good evening. My name is Olami Koiki. We'll be back again if we have the strength later on tonight. If otherwise, I'll be back again same time tomorrow. Yoruba nation is non-negotiable. Chief Sunday Igboho, I've said, it doesn't matter. We must not plead on his behalf to the federal government. Again, that is something I'm going to bring maybe next week Mayegun onto the platform. He will come and talk to us about what they're planning in terms of the legal extra support. Àwọn kan ṣe o, ẹ jẹ́ kó máa ṣe yẹn lọ. But we will continue to also say as many things that can be done to save Igboho. Okay, looks like this is Buki. I'm just going to give him that extra room and he'll be the only caller.
Koiki, are you still on your show?
Yes.
Okay, because I just thought I'll give a quick call just to encourage people. Because you asked a question, what's the instead of like shouting, shouting on the internet and stuff like that, what's the next way forward?
Yeah.
And as you know, the next way forward is actually to us doing a full grassroots campaign inside Yoruba land, four corners of Yoruba land. I'm sure you're very well aware of Mr. Aliu's documentations, which we have prepared. And we want to use this to carry out a full-blown proper campaign. As in, if you're going for presidency in the United States, so on and so forth. That is the plan. We've been having our pocket rallies, Now and then, like maybe for the 1st of October. We need to not do that. We now need to do like a real proper one where we will come out in millions. I think I did send you the proposal of having a 1 million march. So this is the plan. That we hold that 1 million march in the UK and in other diaspora locations. This is not just like pocket ones that we normally do. This has to be strategically planned and well thought out. So we will have to have a date, a realistic date that we know we can hold it. With regards to the Yoruba Land campaign, that is also going to be strategically planned. So we need everyone to join hands in this. We're really serious about getting our Yoruba land. We need all the groups. We need everybody to come together and just let us plan this. We need the media, we need everything, and it needs to be well funded. Because we're not, so basically that is the work, that is what I would suggest that we do.
All right. You know you always have the backup of Koiki Media anytime. Thank you very much, Sister Buki.
All right.
A very hardworking.
God bless you. And hello, Eyeyomi.
Hey, mo ti gbọ́ wọlé tán. Ọ́fíìsì Yorùbá. Yorùbá yẹn dẹ̀ máa ń kọ́lọ́kọ́lọ́ báyìí ni. Thank you very much, Sister Buki Taiwo. That was our voice, and that will be the only person I'm going to allow to call in. One thing we've got to remember is we are all in this together, and we will do everything peacefully, legally, to rescue, remove Igboho from Benin Republic. We will do everything peacefully, legally, from this media platform to make sure that Yoruba nation becomes a reality. But the other ones that we all know, a ní láti pariwo yẹn, that can be work done from underneath. And that underneath does not literally mean I have to be involved. You can do whatever you have to do with whoever you work with so that we can get out of this mess. Have a very good afternoon and bye for now.
The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let us go.
Àníṣòwò ẹ o. Oòduà nation lọ́kàn ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délé lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ẹsẹ̀ tí ilé kó. Ìfẹ́ àti ìṣọ̀kan ló yẹ wá. Àìgbọ́ra ẹni yé kò yẹ láàrin wa. Ká sowọ́pọ̀ kó lè dá. One voice, ohùn kan. Ká fẹnu kò síbì kan torí ilẹ̀ wa. Tẹnu wa bá kò, ohun gbogbo máa dẹ̀rọ̀. Orílẹ̀-èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohùn kan ló lè mú wa dókè. Ká ṣe ra wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn, ó yá, ẹ dìde kíá, ẹ dìde. Ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ má fọwọ́ lẹ́rán, ẹ jọ̀ọ́ ẹ dìde. Ká fojúsùn wa kó lè rọrùn. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ dìde. Ìṣọ̀kan, ìṣọ̀kan lè mú wa délé lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan, ohun kan lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ jẹ́ á ronú. Ká má ṣe jọ́mọ àlè rárá ni mo sọ. Àti rí bó ṣe ń lọ, ẹ jẹ́ ká dìde fómìnira wa, ilẹ̀ Oòduà. Orílẹ̀-èdè Oòduà ṣáà là ń bèrè. Àsìkò ti tó, ẹ dìde. Ìṣọ̀kan ló lè mú wa délé. Bẹ́ẹ̀ni, àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá nílé àti lókè òkun, Ṣe ni. Àlàwà di mímú ṣẹ. Oòduà nation tiwa ni o. Àlàwà di mímú ṣẹ. Àlàwà di mímú ṣẹ. Àlàwà di mímú ṣẹ. Ṣòwò ẹ o. Odùduwà nation wù mí yéye o. Mi ò gbọ́. Odùduwà nation wù mí yéye o. Àní ṣòwò ẹ o. Odùduwà nation wù mí yéye o. Tó bá ti bọ́ sí tán kọ́. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Àwọn ọmọdé sọ pé.